Time Usman Dan Fodio yẹn ló ti bẹ̀rẹ̀ sí ń gba north, ló ti bẹ̀rẹ̀ sí ń gba Kano, ló ti bẹ̀rẹ̀ sí ń gba Kaduna. Ó wá ń gbà bọ̀, ń gbà bọ̀, ń gbà bọ̀, ó gbà dé Ìlọrin. Nígbà tó wá dé Ìlọrin, ó rí i pé, ah, ilẹ̀ ọ̀rá gangan, ilẹ̀ àwọn ọmọ Yorùbá, ìyá ọmọ káàárọ̀ oòjíire yìí gangan náà, ilẹ̀ ọlọ́ràá, pé ilẹ̀ yìí dùn, pé ah, a kò rárá taste fi Ìlọrin lásán, pé ah, a bá máa gba gbogbo ẹ̀ lọ torí ilẹ̀ yẹn ọlọ́lá lélẹ́yìí. So wọ́n wá jẹun, wọ́n yó tán ní Ìlọrin. Wọ́n wá ní pé káwọn máa gba Ìlọrin, káwọn máa gba ilẹ̀ Yorùbá lọ, pé bí mo ṣe sọ, àwọn Fúlàní wọ́n jẹun, wọ́n yó tán, wọ́n wá ń wá bẹ́kùnbẹ́kùn. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Àwọn bàbá wa dẹ̀ serve wọn gan, wọ́n serve wọn three course meal, ṣó ti yé yín? Wọ́n serve wọn gan, nǹkan tó wà yẹn wọ́n rí gan. So yeah, Battle of Osogbo. The battle was a crucial moment in Yoruba history. Fulani Ilorin forces aim to conquer all of Yoruba land. Bí mo ṣe sọ, wọ́n fẹ́ wá gba gbogbo ilẹ̀ Yorùbá nítorí wọ́n ti ń gbalẹ̀ bọ̀ láti north, láti gba Usman Dan Fodio, ṣó ti yé yín? Wọ́n ti conquer àwọn Haúsá. Wọ́n wá ń gbalẹ̀ bọ̀ láti ibẹ̀ yẹn, wọ́n wá dé Ìlọrin o, wọ́n gba Ìlọrin, wọ́n dé Kwara State, wọ́n gba Ìlọrin, wọ́n bẹ̀rẹ̀ sí ń set up caliphate síbẹ̀ yẹn. Nígbà tó wá dé Ìlọrin tán, lọ́ wá rí i pé, ah, àwọn ilẹ̀ àti ẹ̀fí pé Kánò dùn ni, àṣé Kánò ò dùn, àṣé ilẹ̀ Yorùbá gọ́gọ́ ní ilẹ̀ ọlọ́ràá, pé ah, ilẹ̀ yìí dùn, ẹja máa gba gbogbo ẹ̀ lọ o. So nǹkan tó ń fi pé ó máa ṣẹlẹ̀ nìyẹn, páwọn Yorùbá yìí ọmọlúwàbí ni wọ́n, wọn ò ní tù náà, àwọn wọn ò ní tù, ṣó ti yé yín? Àwọn ọmọ orí ọmọ Yorùbá yẹn ṣáàrí bá ṣe kọ̀ọ̀kan bá ṣe gba Ìlọrin without any argument, without any problem, ṣó ti yé yín? Pé ká máa gbà tó kù lọ́jà rí, ṣó ti yé yín? Nǹkan tó wá ṣẹlẹ̀ nìyẹn. So ọba Òṣogbo, àwọn wá ti ń gbọ́ pé, ah, báyìí báyìí ni o, ìlú ogun àwọn ẹṣin Fúlàní wọ́n ti ń plan, wọ́n ti ń bọ̀ pé àwọn fẹ́ wá gba ilẹ̀ o ibi so ibi wọ́n fẹ́ wá gbalẹ̀. So nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé ọba títí Òṣogbo ń gbà yẹn, ó send message lọ sí Ìbàdàn, torí pé ẹ̀yin tẹ́ bá mọ history wa nípa Ìbàdàn, àwọn alágbára, àwọn alákìkanjú ọ̀pọ̀ nìbàdàn gan, so ti yé yín. So Ìbàdàn ó play very very important role nínú ìtàn àwa ọmọ Yorùbá nípa history wa. Ìbàdàn play a very very important role gan. So tá a bá ní ọmọ Ìbàdàn àbí ọmọ Òṣogbo ní orí bíbà yìí, èmi ṣe ìbà yín o, mo ṣe ìbà yín, mo dẹ̀ wá ṣe ìbà àwọn bàbá bàbá wa, àwọn bàbá ńlá wa, àwọn ìyá ńlá wa tó wá láti Ọ̀yọ́ State, tó wá láti Ìbàdàn. Àmọ́ kí Yorùbá ní gbogbo wa, mo ṣèbà gbogbo àwọn bàbá wa, àwọn bàbá ńlá wa, àwọn ìyá ńlá wa, ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ oòjíire, àwọn ọmọ Oòduà, mo ṣèbà gbogbo yín o. But ní wákàtí ọ̀wọ̀ yìí, in this moment, mo tún wá ṣe extra ìbà fún àwọn ọmọ Ìbàdàn, àwọn ọmọ Òṣogbo, àwọn ọmọ Ọ̀yọ́ State. Mo tún wá ṣe extra ìbà, mo tún wá júbà fún yín, mo dẹ̀ forí gbálẹ̀ báyìí. Ṣé ẹ gbọ́? Orí mi ló ń dún ló ń dùn yẹn o, kò ní fọ́ o. Mo ṣe bà torí pé Ìbàdàn ó play a very strategic role ní history wa, ṣó ti yé yín? Ká ní pé àwọn ará Ìbàdàn wọn ò dìde sí àwọn ará Fúlàní ńgbà yẹn ni, bóyá àbá ṣe tí wọn ò bá ti gba gbogbo ilẹ̀ wa, bóyá àwa gan-an, bóyá Abdul Bravo ni mo bá máa jẹ́ sí, bóyá èmi gan bá máa jẹ́ Abdul Bravo sí, ló ti yé yín? Abdul Soulmate lẹ́yìn náà bá máa jẹ́ sí o, bàbá mi, bàbá mi soulmate, ṣó ti yé yín? So a lè sọ bóyá Abdul Bravo ni mo bá máa jẹ́ sí yìí o. Ah. So anyway, so bàbá wa tó jẹ́ ọba Òṣogbo gbà yẹn, ògbó, ó wá send message lọ sí Ìbàdàn pé, ah, àwa ti ń gbọ́ pé àwọn Fúlàní tó gba ilẹ̀, wọ́n ti gba Ìlọrin o, wọ́n wá ń lùlù bọ̀, wọ́n wá ń gbé ẹṣin bọ̀, fi pé wọ́n fẹ́ wá gba gbogbo ilẹ̀ Yorùbá ni o. A lè jókòó lásán ká fọwọ́ lẹ́rán o. A lè sọ pé ẹ ṣe bí Ìlọrin lọ́gbà. Ah, Tí wọ́n títa àwọn Ìlọrin bàjẹ́ ò kàn wá, àṣebí Ìlọrin lọ́gbà yẹn, àwọn Ìlọrin òun ṣe ọmọ Ìbàdàn. Ẹ mọ̀ kí a máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ díẹ̀díẹ̀ gbà ní láàrin wa ń gbà mí wípé àwọn ọmọ Ọ̀yọ́ wọn ń ṣọmọ Ifẹ̀ náà, pé tó bá gba Ifẹ̀, àwọn ọlọ́mọ Ọ̀yọ́ yàtọ̀ sífẹ̀. Ẹ mọ̀ ká máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ gbà mí nígbà Ẹ̀gbá yàtọ̀ sí Ìjẹ̀bú, kíní kan kíní kan, àtàwọn tí nǹkan bá ń ṣe Ìjẹ̀bú tí ò bá tí ì dẹ́gbà kò kàn wá. Ẹ mọ̀ kí a máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ gbà mí bọ̀. Ọpẹ́ ní fọ́lọ́run, ọpẹ́ ní fọ́lẹ́dùmarè pé ní ìgbà tí nǹkan yìí ń ṣẹlẹ̀ lọ, àwọn ará Ìbàdàn, àwọn ará Òṣogbo, wọn sọ pé pé nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn kò dọ́dọ̀ tàwa o. Wọn sọ bẹ́ẹ̀. Gbogbo wọn lọ fi orí kan orí, lọ fi inú kan inú, lọ wá fi ọwọ́ wẹ ọwọ́ pé à ń láti lọ dá gbogbo nonsense yẹn dúró, torí pé tí a bá dá wọn dúró níbẹ̀ yẹn, tó bá wọlé, tó bá fi Òṣogbo wọlé, wọ́n máa gba gbogbo ilẹ̀ Yorùbá ni. Tó ti yé yín? So nǹkan tó wá ṣẹlẹ̀ nìyẹn. So the Báṣọ̀run of Ìbàdàn, àwọn wá nígbà tó ti mọ̀ kó àwọn Fúlàní tí ń wọlé wá, wọ́n wá bẹ̀rẹ̀ sí ń kó àwọn akíkanjú, àwọn ajagunjagun, àwọn ọdẹ, wọ́n wá bẹ̀rẹ̀ sí ń kó wọn jọ. Wọ́n bẹ̀rẹ̀ sí kó wọn jọ pé à ń need láti lọ challenge àwọn people yìí, à ń need láti lọ gba stop wọn, à ń need láti lọ bẹ́ wọn. Tó bá jẹ́ ká máa bẹ́ gbogbo wọn ni o, à ń láti lọ bẹ́ gbogbo wọn ni o. Tó bá wá jẹ́ ká máa wá kú síbẹ̀ yẹn ni, à ń láti kú síbẹ̀ náà ni o. Bọ̀ à ní jókòó síbí báyìí ká fọwọ́ lẹ́rán, ká wá jẹ́ káwọn Fúlàní, àwọn tó yẹ pé màálù lọ máa ń dà káàkiri, kọ́ wá máa bẹ̀rẹ̀ sí ń gbalẹ̀ wa, kọ́ wá bẹ̀rẹ̀ sí ń fẹ́ wá pa wá lórí ilẹ̀ wa, kọ́ wá fẹ́ wá sọ wá dẹrú lórí ilẹ̀ wa. Nǹkan tí Báṣọ̀run of Ìbàdàn tóun rí nìyẹn o, tó wá bẹ̀rẹ̀ sí organize àwọn jagunjagun wa nìbàdàn. Nǹkan tó wá ṣẹlẹ̀ nìyẹn. So map yìí, ó depict different parts of níbi tí ogun yẹn ti ṣẹlẹ̀ ní Ìlọrin, bó ṣe wà ní ẹ̀mọ̀kẹ́, Òṣogbo, Ọ̀yọ́ State, everywhere tó Ìlàdó, everywhere tó wà ń bẹ̀. Àti pé map yẹn gan, ó ní bí àwọn words yẹn ṣe jáde. Anyway, kì í ṣáà má pẹ́ jù ń bẹ̀. So anyway, so nǹkan tó wá ṣẹlẹ̀ nìyẹn o. So àwọn èèyàn wa ní Òṣogbo àti ní Ìbàdàn, wọ́n ti mọ̀ pé àwọn Fúlàní ti ń bọ̀. Àwọn Fúlàní ti feel pé báwọn ṣe gba ilẹ̀ ní North, báwọn ṣe gba ilẹ̀ ní Ìlọrin làwọn máa fi gba gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n wá ń gbé ẹṣin bọ̀, wọ́n ń gbé ìlú bọ̀. Like I said, wọ́n ti jẹun, wọ́n ti yó, wọ́n wá ń wá bẹ́kùnbẹ́kùn. Kí ni àwọn bàbá wa wá fi bẹ́ wọn níkùn? Àá máa sọ yẹn later. So strategy of the battle. So àwọn Ìbàdàn, ẹ mọ̀ pé tá a bá ń jagun, I need more than akíkanjú, I need more than ìgboyà. Ṣó ti yé yín? Àwọn bàbá wa, àwọn bàbá ńlá wa, wọn ò kàn lo akíkanjú, wọn ò kàn lo ìgboyà lásán. Àwọn náà wá ń think, wọ́n wá ń ronú strategically. Mo fẹ́ kẹ́ note word yẹn o, strategic thinking. Ṣó ti yé yín? Wọn kàn sọ pé, "Ah, àwọn Fúlàní yẹn wọ́n ń bọ̀ àbí? Òkè à á pàdé wọn, à á lọ pàdé wọn ni, à á lọ figagbága ni, ah, gbogbo nǹkan tó ń bọ̀, àwọn á rí kíní kan kíní kan kíní kan." Àwọn bàbá wa ò rè, wọn sọ pé òkè tá bá wá dé, tá bá wá pàdé wọn lọ́jọ́ kejì, àwa fa ìlà sí àárín ilẹ̀ wípé ẹ̀yin Fúlàní, ẹ kó ẹṣin yín sí ọ̀ọ́kán yẹn on the right, àwa Yorùbá à á kó àwọn ẹṣin àtàwọn jagunjagun wa sí on the left. Àwa pe referee kó wá lago gbàgán, àwa bẹ̀rẹ̀ sí ń jà wípé may the best man win. Ẹ mọ̀ pé àwọn bàbá wa ní làákàyè jù yẹn lọ. Tó ti yé yín? Àwọn bàbá wa ò ṣe yẹn o, wọn ò ṣe yẹn. Àwọn bàbá wa, àwọn bàbá ńlá wa, wọ́n think strategically ni o. So ìgbà táwọn Fúlàní wá ti wọlé tán, wọ́n ti dé side ibi Òṣogbo yẹn. So anyway, bó ti wọlé tó ṣe débẹ̀ ní àwọn baba ńlá wa nìbàdàn, wọ́n wá launch surprise attack ní alẹ́. Nígbà táwọn wèrè ti jẹun tó ti yó tán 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 tán, wá fẹ́ dùbúlẹ̀ pé òkè o, káwọn tiẹ̀ sùn lálẹ́ yìí, tó bá dàárọ̀ ọ̀la o, àwọn á gbé ẹṣin wọn, wọ́n á gbé idà wọn, wọ́n á wá bẹ̀rẹ̀ sí ń lọ sí ń lọ gbalẹ̀ Yorùbá, wọ́n á bẹ̀rẹ̀ sí ń pa àwọn èèyàn wa o.
Ah, pa ìlà, pa ìwọ kọ́kọ́ pa ìlà mi rẹ́. Yeah, if they born you well, make you push me. Yeah, bàbá mi Adéṣeun, àbọ̀rọ̀ àbọ̀ ìbá mi o. Ah, ẹ kú pẹ̀lú wa o, ṣé dáadáa ní tílé tọmọ o? Inú mi dùn kẹ́.
Dúpẹ́ o, mo kí yín o.
Mo kì í mo ṣe bá ju mi lọ o. Yẹ bẹ́ẹ̀ ṣe sọ yẹn nìyẹn o. So ẹ mọ̀ pé àwọn èèyàn míì wọ́n máa fi pé ah, ok, bí báwọn káwọn bàbá wa dúró kílẹ̀ mọ́, kọ́ máa lọ báwọn Fúlàní yẹn lọ́nà kí wọ́n wá fa ìlà sílẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ pé káwọn máa sọ fáwọn Fúlàní pé ẹ̀yin tó bá bí yín da, ẹ kọ́kọ́ pa ìlà mi rẹ́. If they born you well, make you push me, you push me first. Ó ti yé yín. But kò ń ṣe nǹkan táwọn bàbá wa ṣe fún wọn nìyẹn o. Àwọn bàbá wa, they seized the moment. They were thinking strategically. So nígbà táwọn Fúlàní yẹn tí wọ́n wá ti jẹun, tí wọ́n ti yó tán, tí wọ́n wá bẹ́kùnbẹ́kùn, tó wá ti sùn pé tó bá dàárọ̀ la o, àwọn á wá wọ̀lú, àwọn á bẹ̀rẹ̀ sí í ṣe wá báṣabàṣa. Àwọn bàbá wa ti sáré make, wọ́n ti sáré make decision, wọ́n ti sáré organize, wọ́n ti sáré send message lọ síbàdàn, wọ́n gba reinforcement, wọ́n gba àwọn jagunjagun ní tó wà nìbàdàn ní kí ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Àwọn bàbá wa, wọ́n forí kan orí, wọ́n ò ṣe Ọ̀yọ́ ju Òṣogbo lọ, wọ́n ò ṣe Ọ̀yọ́ ju Ifẹ̀ lọ, kíníkan kíníkan kíníkan. Àwọn bàbá wa, wọn ò ṣe yẹn, wọn ò ṣe ọ̀tẹ̀ níbẹ̀ yẹn. They were able to think about the long-term survival of the Yoruba land, the long-term sovereignty of the Yoruba people ni wọ́n prioritize níbẹ̀ yẹn o. Tó ti yé yín, wọ́n sọ pé ah, pé ẹ torí pé Òṣogbo ló ń gbàbọ̀, ẹ̀yin ò lè máa pàṣẹ fún wa kí káwa máa send sójà wa, ká máa send àwọn jagunjagun wa náà. Àwọn ò lè máa ṣe yẹn. Ẹ kingdom ti bíbà ẹ lójú síbẹ̀ yẹn lọ náà. Wọn ò ṣe gbogbo yẹn pé ẹ rí pé àwa náà ti ń jọba náà, ẹ lè máa pàṣẹ fún wa. Ẹ rí pé àwọn bàbá wa, wọn ò ṣe gbogbo àwọn nonsense táwọn ọba wa kan máa ń ṣe lénìí. Tó ti yẹ yín, wọ́n ti rí danger tó ń bọ̀ lórí ilẹ̀ wa, wọ́n ti sáré bára wọn sọ̀rọ̀, wọ́n ti sáré organize, wọ́n ti sáré fi ọwọ́ kan ọwọ́, wọ́n ti sáré fi inú kan inú. Tó ti yẹ yín, wọ́n wá fi ohùn kan ohùn, wọ́n wá fi ìṣọ̀kan lọ́ fi respond. Tó ti yẹ yín, so àwọn nígbà táwọn Fúlàní yẹn ti wá ń sùn níbi tó péjọ sí, níbi tó camp sí, àwọn Ìbàdàn army, wọ́n wá launch surprise attack nínú lóru lọ launch attack yẹn. Attack yẹn, wọ́n ti plan ẹ̀. Tó ti yẹ yín, wọ́n ti mọ different parts táwọn máa gbà wọlé. Wọ́n involve different different divisions, different type of jagunjagun ni wọ́n gbé lọ síbẹ̀. Tó ti yẹ yín, àwọn tó mọ guerrilla warfare. So nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé Òṣogbo army àti àwọn auxiliary center yẹn níbi tó ti ń ka àwọn command center, àwọn ló lead ibẹ̀. So àwọn akíkanjú wa bíi Chief Abitiko, ah, mo lè máa protect mo ẹ̀mọ́ kémi máa pronounce kan gbà mí, ó ní bó ṣe máa ń jẹ́ o, àti Lájúbú lọ́wọ́ lead right wing àwọn sójà wa. Balógun Ọdẹ́rìnlọ, bàbá ńlá wa, bàbá wa Balógun Ọdẹ́rìnlọ, kédùmàrè fi ọ̀run kẹ́ wọn, ló wá command left wing. Tó ti yẹ yín, mo fẹ́ ká rántí àwọn orúkọ yìí o, torí àwọn orúkọ yìí, they play very important role in our survival, in our sovereignty as ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ oòjíire, ọmọ Òdùduwà. Àwọn orúkọ yìí, mo fẹ́ kẹ́ rántí wọn ní rere. Àwọn tá a máa rántí ní ibi náà ń bọ̀ o. Ẹ̀yin tẹ́tí kọ́kọ́ rí àwọn tó kọ́kọ́ wọlé, tó dá àwọn picture kan tí mo kọ́kọ́ gbé wọlé tó dàbí ah, pé kí lè tí kí lè léyìí o, ẹ mọ̀ pé àwọn kan wà tó yẹ pé a máa lè láti rántí orúkọ wọn ní ibi náà ṣùgbọ́n àá débẹ̀. So the Ìlọrin forces tó ti sùn, tó ti yẹ yín, àwọn Fúlàní àtàwọn tó gbàbọ̀dè, àwọn ará Ìlọrin tó gbàbọ̀dè, tó parapọ̀ pẹ̀lú àwọn Fúlàní, àwọn kan náà wà láàrin wọn. À á sọ̀rọ̀ àwọn náà tó bá débẹ̀. Wọ́n ti wá sùn bí àwọn bàbá wa wọn ò wò pé ah, Tó ti yé yín pé ọmọlúwàbí ni wá, pé àwọn people yẹn, a lè lọ bẹ́ wọn lójú oorun, ká jẹ́ kó sùn, ká jẹ́ kó sùn dáadáa, kó falala. Ṣó ti yé yín? Kó ọrùn, kó nà ẹsẹ̀. Ṣó ti yé yín? Àwọn obìnrin wọn tó tún bá wà gan, ká jẹ́ kó bá wọn sùn, ẹ má interrupt oorun wọn, ẹ jẹ́ kó sùn. Tó bá dàárọ̀, a máa bẹ̀rẹ̀ sí ń jà, á falẹ̀ sáàárín ìlú. Ṣó ti yé yín? Àní pé kí Fúlàní kọ́kọ́ àwọn jagunjagun àtàwọn ẹṣin wọn sí right, kí àwa Yorùbá ká kọ́ àwọn jagunjagun wa sí left, ká wá laago pé kọjá, the contestant may fight. Tó ti yé yín? Ẹ mọ̀ pé nǹkan táwọn Fúlàní gan ń rò nìyẹn, but a surprise ìyá wọn. Ṣó ti yé yín? A surprise ìyá wọn. Àwọn bàbá wa Balógun Ọdẹ́rìnlọ àti àwọn Chief Abitiko àti Lájúbú on plan, on strategize dáadáa. They seize the moment. Ṣó ti yé yín? They seize the moment. Tó bá ń di nǹkan bí ogun, èèyàn máa ń look for the weaknesses of your opponent ni. Tẹ́ bá dẹ̀ ti identify weakness yẹn, ẹ̀ láti attack weakness yẹn. You have to attack it ni. Ṣó ti yé yín? A lè máa sọ pé boxing rules àbí rule ọmọlúwàbí la fẹ́ lò tán bá ń gbógun bọ̀ wá bá wa. Irọ́ o, kò ní dá fún rules o. Anything goes. Tó bá ti ń dé kí wọ́n ń gbógun bọ̀ wá bá wa, wọ́n ń bọ̀ wá pa wá, irọ́ o, kò sí rules mọ́ o. A máa pa wọ́n bá bá ṣe anywhere, anywhere, anyhow tá a bá lè ṣe wọ́n la ṣe máa ṣe wọ́n o. Ṣó ti yé yín? So èmi inú mi dùn pé àwọn bàbá wa ọ̀n tají sí kinní yẹn o. So image ló wá show bí àwọn bàbá wa bá ṣe bọ́ ṣe ya wọ camp wọn. Ṣó ti yé? Bọ́ ṣe ya wọ camp wọn, àwọn wèrè yẹn nígbà tó ń sùn lọ́wọ́, tí wọ́n bẹ́ wọn níbẹ̀kúbẹ̀. Ẹ mọ̀ pé mo sọ pé wọ́n ti jẹun, wọ́n ti yó, wọ́n wá ń wá bẹ́kùnbẹ́kùn. Nǹkan tó dẹ̀ tọrọ làwọn bàbá ńlá wa fún wọn. Ṣó ti yé yín? Nǹkan tó tọrọ ni àwọn bàbá ńlá fún wọn o. Gbogbo nǹkan tó jẹ lálẹ́ ọjọ́ yẹn, orí ilẹ̀ ẹlẹ̀ náà lọ́pọ̀ sí. Ẹ má bínú o, ẹ̀yin ìyá wa, tó bá dàbẹ́ ní ké àwọn ọ̀rọ̀ tí mo ṣe ń describe àwọn kìíní yìí pé ó dà pé ó graphic o, torí nǹkan tó ń ṣẹlẹ̀ ló ká mi lára o. Nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn ló ká mi lára o. Ẹ má bínú o, but we have to wake up to what's going on around us, ká bá fi lè recognize pé àwọn people yìí, wọ́n mean wá ní àìdá. Tó ti yé yín? So báwọn bàbá wa ṣe wọlé sí wọn lára nìyẹn o. Wọ́n ya wọ camp wọn níbi tí wọ́n péjọ sí, wọ́n wá bẹ̀rẹ̀ sí ń bẹ́ wọn. Láti bẹ̀rẹ̀ lógún yẹn ti bẹ̀rẹ̀. Àwọn bàbá wa, wọn sọ pé àwọn fẹ́ jagun yẹn ní time tó bá please àwọn Fúlàní yẹn. Tó ti yé yín? Àwọn sọ pé tó bá time tó bá yá, àwọn Fúlàní làwọn fẹ́ jagun yẹn. Irọ́ o. Àwọn bàbá wa ò jẹ́ kó settle o. Bọ́n ṣe wọlé wá níbi tó ti ń sinmi sí, níbi ìsinmi wọn gọ́gọ́gọ́gọ́ làwọn bàbá ńlá wa ti lọ ká àwọn mọ́bẹ̀ o. Tó ti yé yín? Báwọn bàbá wa ṣe win ogun yẹn nìyẹn o. So even though tó jẹ́ káwọn Fúlàní wọ́n kó àwọn army wá gan, wọ́n kó àwọn ẹṣin wá, wọ́n tún kó àwọn ọmọ Fúlàní, àwọn Yorùbá Fúlàní tó ti gbàbọ̀dè, wọ́n tún kó wọn bọ̀ wá bá wa jà náà ni o. Ṣó ti yé yín? So ọ̀pọ̀ gan, there were no small army, torí pé nígbà táwọn bàbá wa tó defeat wọn, àwọn Fúlàní army yẹn, wọn ò lè recover. Tí dọjọ́ ìní, wọn ò tí recover bọ̀. Wọ́n ti ń recover o, wọ́n ti ń recover ń sìn yìí o. Torí ẹ̀ ni wọn ò ṣe padà wá látijọ́ yìí o, torí pé a really devastate army wọn, a really devastate wọn gan. Ṣó ti yé yín? Kẹ́ bá fi lè mọ irú iye Fúlàní táwọn bàbá wa máa pa wọn, ọ̀dẹ̀ tí wàá pa wọ́n tán o, torí àwọn wèrè tún bẹ̀bẹ̀ o. Àwọn Àràbù bá Fúlàní bẹ̀bẹ̀ o. Tó ti yé yín? Àwọn Àràbù wọn ní pé káwọn bàbá ńlá wa àpẹ à ẹ ti pa wọ́n jù, ẹ ti pa wọ́n jù, àwọn Mùsùlùmí ló wà ń bẹ, ẹ jọ̀ọ́, ẹ wojú, ẹ wo, ẹ fojú kí ló máa ń pè kíní yẹn o? Ṣé kí ni mercy? Ẹ tọ́, ẹ dáríjì wọ́n.
Ojú àánú, ẹ fojú àánú wò wọ́n.
Ẹ fojú àánú wò wọ́n.
Ojú àánú.
Bàbá mi, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ fojú àánú wò wọ́n. Ẹ ti pa wọ́n lọ bọ̀, àwọn tó kù tí ẹ mú, tí ẹ capture, ẹ jọ̀ọ́, ẹ má bẹ orí wọn tán. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ fojú àánú wò wọ́n. Tó ti yẹ yín? Ọmọ Mùsùlùmí náà ni àwọn náà, àṣìṣe ni wọ́n ṣìṣe. Ọjẹun wọn yóò tán lọ́wọ́ wá bẹ́kùnbẹ́kùn. Ẹ dẹ̀ ti bẹ́ wọn níkùn lọ bọ̀. Àwọn tó kù tẹ́ ẹ̀ tí bẹ̀ tán, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bẹ́ wọn tán. Ẹ jọ̀ọ́, ẹ dá wọn padà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Bí àwọn Àràbù ṣe bẹ̀bẹ̀ nìyẹn o. Wọ́n ní kíkà jọ ẹni, wọ́n ní káwọn baba ńlá wa kọ́ jọ kọ́ má bẹ̀ wọn tán. So ẹ jẹ́ kí n ka slide yìí. Key actors in the Battle of Osogbo. Yorùbá forces, àwọn forces of Ìbàdàn àti Òṣogbo tí wọ́n parapọ̀, tí wọ́n fi ọwọ́ Wẹ ọwọ́, tí wọ́n fi inú kan inú, tí wọ́n fi orí kan orí, tí wọ́n jọ join forces, tí wọ́n wá lọ ń bá wọn. So Balógun, àwọn bàbá wa, Balógun Ọ̀dẹ́rìnlọ led the war general of Ibadan, commanded the left wing. Bashorun of Ibadan, supreme military leader who planned the decisive counterattack, òun náà wà ńbẹ̀. Chief Abitiko, mo lè má pronounce it dáadáa, ẹ̀yin tẹ́ bá mọ pronunciation yẹn, jẹ́ correct me o, led the right wing of the Ibadan army, torí bàbá yẹn all deserve kí a pronounce orúkọ wọn dáadáa. So tí mo bá pronounce it dáadáa, ẹ jọ̀ọ́ ẹ correct me o, ẹ ṣeun. Chief Lajubu assisted Abitiko in commanding the right wing of the army. King of Òṣogbo, ọba Òṣogbo náà, wọ́n ń ṣe àwọn ọba tó ń wọ G-string o. Ọba Òṣogbo kò ń ṣe ọba tó ń wọ ankle chain o. Tó ti yé yín, ọba Òṣogbo, wọ́n jẹ́ ọba tó ń lo lip gloss o. Tó ti yé yín, ọba Òṣogbo, wọ́n ń ṣe irú àwọn ọba tó máa ń paint nails wọn o. Tó ti yé yín, àwọn ọba Òṣogbo, wọ́n ń ṣọba mugbómugbó tó ń rap gbó o. Tó ti yé yín, àwọn ọba Òṣogbo gbà yẹn, wọ́n ń ṣe ọba tó ń mu kòló o. Tó ti yé yín, àwọn ọba
Àwọn tó ń bóra.
Ọba Òṣogbo gbà yẹn, like bí bàbá mi Adéṣẹ́wó ṣe sọ, kò ń ṣe ọba tó ń lo bleaching cream o. Ó ti yé yín, àwọn ọba ọkùnrin, akíkanjú ọkùnrin. King of Òṣogbo, wọ́n wá request, àwọn tó request kí Ìbàdàn máa bọ̀. King of Òṣogbo náà wá bá wọn wà lórí front line. Ọba Òṣogbo náà join wọn lórí front line o. Òun náà lọ bá wọn jagun o. Kẹ́ bá fi lè mọ difference tó wà láàrin àwọn ọba wa nígbà yẹn àti àwọn ọba kan tó lọ wọlé nísìnyí o. Tó ti yé yín, ká bá fi lè mọ̀ pé the difference is clear. Seven Up ló máa ń sọ the difference is clear. Difference yìí tí wá clear ju Seven Up lọ o. Kẹ́ bá fi lè mọ̀ pé àwọn tá à ń rí nísìnyí, orí ṣé àpèrè ọba lọ́pẹ́ tí wọ́n jókòó sí nísìnyí yẹn, wọn kò gbà wọn fi tẹ o. Tó ti yẹ yín, most of àwọn ọba wa, lórí ibi tó jókòó sí yẹn, orí àpótí àwọn alágbára kan tó ti jókòó síbẹ̀ yẹn rí, tá a bá rí àwọn tó wà bẹ́ẹ̀ sí, ó máa ń ṣòwò o. Tó ti yẹ yín, ó dàbí kẹgbọ́mọdé sórí chair, kẹsẹ̀ máa sún ìgbà kẹsẹ̀ máa balẹ̀. Tó ti yẹ yín, àwọn ọba kan tó wà lórí ilẹ̀ máa ń sìn, torí tó bá ti jókòó sórí throne yẹn, ẹsẹ̀ wọn ò ń balẹ̀, bẹ́sẹ̀ wọn ṣe máa ń sìn. Tẹ́ bá gbọ́mọdé sórí chair, ẹ mọ̀ kẹ́ ẹsẹ̀ wọn ò ń kọlẹ̀, ẹsẹ̀ wọn máa ń sìn báyìí ni. So àwọn ọba wa kan compare to àwọn ọba, àwọn baba ńlá wa kan nígbà kan tó ń defend ilẹ̀ wa, ẹsẹ̀ àwọn wèrè ń balẹ̀ ń sìn yìí o. Tó ti yé yín. So yeah, King of Òṣogbo, àwọn náà tẹ̀lé wọn, wọ́n wà lórí front line. Not only did he play a strategic role láti organize àwọn soldiers yẹn, láti organize àwọn generals yẹn, but nígbà tó wá dojú ogun, bàbá náà tún tẹ̀lé wọn lọ síbẹ̀. So lára àwọn leaders on the Yoruba side of the fence nìyẹn. Lára àwọn Fúlàní or Ìlọrin forces, Balógun Gàmbàrí Àlí adẹ̀tìmọ̀. Nígbà tá a ṣe program àná yẹn, ẹ mọ̀ kẹ́ a ti mọ̀ pé orúkọ ẹrú ni Àlí. Ṣe rántí? Ṣe rántí o? Ní program àná, the Zanj Rebellion, a ti already identify pé orúkọ ẹrú ni Àlí, torí pé ẹrú tó lead rebellion yẹn nígbà yẹn náà, Àlí náà lórúkọ ẹ̀. Balógun Gàmbàrí Àlí. Tábàtì àti orúkọ yẹn, á tẹ̀ sí mọ̀ pé Yorùbá ilé yìí, àwọn tó máa ń sọ pé Yorùbá bot lélẹ̀, Yorùbá, Fúlàní Yorùbá làwọn eléyìí. Àwọn eléyìí ò ṣe gbọ́kàn, ò ṣe gbọ́kàn lé. Àwọn eléyìí ti gbàbọ̀dé. Tó ti yẹn, àwọn ẹrú làwọn eléyìí. Tábàtì àti orúkọ yẹn, á ti mọ̀ already. So on the Fulani side of the forces, àwọn tó wá ń fọwọ́ òsì júwe lé bàbá wọn làwọn eléyìí o. Balógun Gàmbàrí Àlí, Hausa war leader of Ìlọrin, commanded the Fulani forces, torí òun mọ ilẹ̀ wa o, òun mọ ibi tó lè direct wọn sí o, pé ah, àwọn ọmọ Yorùbá yẹn, Yorùbá làwa bíi tàwọn bọ̀, ẹ mọ̀ pé ẹrú Àràbù làwa náà bíi ti tẹ̀yìn. So ibi báyìí la lè gbà wọlé wọlé sí la lè gbà wọlé sí wọn lára.
A bá gba Òṣogbo, a lè gba bẹ̀ wọlé sí wọn lára. Tá a bá ti gba Òṣogbo, tá a bá ti gba Ìbàdàn, a ti gba gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn. Nǹkan táwọn rò gbà yẹn nìyẹn o. So Ẹlẹ́sẹ̀ of Ìlọrin, a key leader in the Ìlọrin camp, òun náà wà bẹ́ẹ̀, but àwọn bẹ́ orí ẹ̀ nínú surprise attack yẹn. Ó sì yẹ àwọn ọba aláwa bẹ́ orí ẹ̀ dànù. So Látẹ́jú, Yorùbá, lára àwọn tó gbàbọ̀dé lélẹ́yìí o. Látẹ́jú, the Yorùbá traitor. Ẹ̀ ń gbọ́ àwọn orúkọ yẹn. Ẹ mọ̀ kí mo sọ tẹ́lẹ̀ pé bá ṣe rántí àwọn orúkọ àwọn baba ńlá wa kan bíi bàbá bàbá wa, baba ńlá Balógun Ọdẹ́rìnlọ, Báṣọ̀run of Ìbàdàn, Chief Abitiko, Chief Labuju, King of Òṣogbo, àwọn tá à ń rántí orúkọ wọn ní rere.
Mr. Bravo.
Kí lẹ wí?
Ẹ má bínú pé mo interject. Ẹ jọ, ó wà important kẹ́ emphasize pé àwọn tó gbá front ní side ọ̀dọ̀ àwọn Fúlàní yẹn tó jẹ́ ọmọ Yorùbá tó gbàbọ̀dé yẹn, ẹ emphasize pé ẹ̀sìn yẹn ló fi kó wọn lọ ọpọlọ lọ tó fi wá gbàbọ̀dé fún Yorùbá nígbà yẹn.
Bẹ́ẹ̀ ni O, very very good point, bàbá mi Soulmate, ẹ ṣeun. Yes, absolutely, torí tẹ bá ti rórúkọ yẹn, àti mọ̀ pé orúkọ ẹ̀sìn ẹrú àwọn Àràbù nìyẹn ló ti yẹ yín. So ẹ̀sìn ló gbà sórí o, ẹ̀sìn ló gbà sórí ló fi wá fẹ́ bá àwọn Fúlàní extend the Arab Caliphate tí wọ́n ti bẹ̀rẹ̀ ní north, lọ́ fẹ́ bá wọn extend ẹ̀ wá sílẹ̀ Yorùbá o. Ṣó ti yẹ yín? Bí bàbá mi Soulmate ṣe sọ, tòótọ́ nìyẹn. That's a very key point, that's a very important point to note, pé ẹ̀sìn tó gbà sórí ló jẹ́ kó rí wọn dàrú, lọ́ ṣe wá di ọ̀tẹ̀ fún ilẹ̀ bàbá wọn o, lọ́ ṣe wá di ọ̀tẹ̀ àti ọ̀dàlẹ̀ sí ilẹ̀ bàbá wọn o. Ṣó ti yẹ yín? So ó yẹ kí a máa highlight yẹn bí bàbá mi ṣe sọ. Ẹ ṣeun bàbá mi o, màá máa rí yín bá o. So yeah, Látẹ́jú, Yorùbá traitor, òun náà wá lọ ń jà pẹ̀lú àwọn, ó wà pẹ̀lú àwọn Fúlàní. Òun náà fẹ́ wá gba ilẹ̀, wọ́n fẹ́ wá help Fúlàní láti gba ilẹ̀ bàbá wọn. Ẹ jẹ́ àkọ́kọ́ ròyìn náà. Látẹ́jú yìí àti Akínjọbí yìí, ó dà kí mo mí sí ẹni bẹ́ẹ̀. Akin, èwo ni Ajíkòbí? Irọ́, Akínjọbí ni o. Kí lélẹ̀ bishop Akínjọbí ni, yeah. So àwọn lọ́wọ́ fẹ́ help Fúlàní gba ilẹ̀ Yorùbá o. Tó ti yé yín? So àwọn méjèèjì yẹn náà wà láàrin wọn. Ẹ jẹ́ a máa tẹ̀síwájú lọ àádẹ́bí betrayal yẹn. So nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé Látẹ́jú àti Akínjọbí, ẹ mọ̀ kí mo sọ pé Akínjọbí ni auto correct ló lọ fẹ́ lọ́ máa ṣe òṣòro mẹ́rin lẹ́ẹ̀kan. Yeah, so àwọn ti gbàbọ̀dé níbo tiẹ̀ ní irọ́, ibo ni image tó ti gbàbọ̀dé yẹn wà gangan? Mò ń bọ̀. Àìrọ̀, mo ní image kan tó show ibi tó ti gbàbọ̀dé. Òun dà? Ah, ok, eléyìí gangan mo kọ́ fẹ́ fi síwájú. Ẹ kí n kọ́kọ́ fi eléyìí síwájú. Ah, ẹ má bínú o, ẹ má bínú. Ẹ mọ̀ kí mo sápọ̀ ti ṣe tí mo ti, ó ti pẹ́ tí mo ti ṣe slide, mo ò tètè gbé sókè ni. So yeah, irọ́, check tiẹ̀ wọ bí àmọ̀lẹ̀ ní nǹkan tó máa clear sí. Ok, ẹ jẹ́ kí n lo eléyìí. Irọ́, mo ò lè lo eléyìí, eléyìí ò show kíní yẹn dáadáa. Mo fẹ́ kẹ́ rí ibi tí wọ́n ti gba àbọ̀dè, tí wọ́n ti show gold tó wà lọ́wọ́ wọn. Òun dà? Ok, ẹ jẹ́ kí n kàn show image lásán. So báwọn wèrè ṣe lọ gba àbọ̀dè ní o, Látẹ́jú àti Akínjọbí, bó ṣe lọ gba àbọ̀dè tí àwọn Fúlàní, ẹ̀rí nǹkan táwọn Fúlàní kó wá fún wọn. Ó kó gold wá láti Mali fún wọn. Ó tún wá mú àwọn ọmọ Fúlàní tó máa ń pọ́n. Ẹ̀mọ́ káwọn Fúlàní máa ń mọ̀ọ́mọ̀ láti tọ́jú àwọn obìnrin, àwọn mixed race. Tá bá rí àwọn Fúlàní gangan, ọ́n dúdú o, ọ́ dúdú, ọ́ dúdú bíi tàwa. Ó tún wá àwọn míì tún dúdú jù wọ́n á lọ, but àwọn máa ń mọ̀ọ́mọ̀ breed àwọn Fúlàní obìnrin kan tó máa ń pọ́n, tó máa ń jẹ́ mixed race, half Fúlàní, half Arab, lọ́ máa ń wá fi wá gbé wá fáwọn ọba wa kan. Àwa náà dẹ̀ ti mọ̀ léni pé àwọn Fúlàní kan, àwọn ọba wa kan, wọ́n máa ń rí àwọn Fúlàní, àwọn leaders wa kan, wọ́n máa ń fẹ́ àwọn obìnrin Fúlàní táwọn Fúlàní yẹn tó máa fi ń bribe wọn. Tó ti yẹ yín? Tó bá wá ti gbérú àwọn ọmọ tó pọ̀ yìí, ẹ jẹ́ kí n zoom in. Bó ṣe káwọn bàbá mi kan máa appreciate bí mo ṣe zoom in. So tó bá ti gbé àwọn obìnrin Fúlàní tó máa ń pọ̀ yẹn, tó ti yẹ yín, tó jẹ́ kí wọ́n máa ní front and back and everything in between, tó ti yẹ yín, tó máa gbé wá fún àwọn òṣèlú wa, àwọn ọba wa, àwọn ọba wa máa ń fọ́ ni o. Tó ti yẹ yín?
Tó bá ti gbé wá báyìí, ọba ọmọ kí bàbá mi Adéṣe máa appreciate. Bàbá mi soulmate gan sọ pé ó kù jẹ́ káwọn kan gbà bọ̀dé nígbà tó gbé yellow pọ̀pọ̀ wá fún àwọn bàbá mi. Ẹ̀yin gan ẹ máa láti pàtàn yẹn fún wa lọ́jọ́ kan o. Ah, but bàbá mi soulmate tó dàkẹ́, ẹ̀yin náà sọ pé ó kù jẹ́ kẹ́ẹ̀gan ta wà dànù. Ah, but mo ò ní parọ́ fún yín o, ọkùnrin tí wọn ò bá lè fowó mú, ah, ọkùnrin ok, tá bá tiẹ̀ sọ pé láwọn ọkùnrin kan tẹ́ kí wọn ò lè fowó bribe, but tó bá ti ń gbé àwọn obìnrin tó rẹwà wá, ah, most men will fall. Ah, a kàn máa ní láti máa fi sí ìwúre ní pé k'Elédùmarè nǹkan tó bá máa ju tiwa lọ, kédùmarè tiẹ̀ má jẹ́ ká rí opportunity láti gbàbọ̀dé lórí ilẹ̀ wa o, ah, nítalẹ̀ bàbá wa o. Ló ti yé yín. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn, nǹkan tí image yìí depict nìyẹn pé ẹ̀rí kí wọ́n ti gba Ìlọrin, wọ́n ti ń sun Ìlọrin, wọ́n ti ń dominate ibẹ̀ yẹn. Wọ́n wá fẹ́ máa bọ̀ lórí ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ máa bọ̀ ní Ìbàdàn, wọ́n fẹ́ máa gba Òṣogbo wọlé. Wọ́n ti wá lọ pàdé Látẹ́jú àti Akínjọbí. Ẹ̀rí ni pẹ̀lú bó ṣe múra, ẹ̀rí pé wọ́n ti wé láwàní, wọ́n ti wé láwàní òṣì tó máa ń wé sórí yẹn. Ẹ̀rí pé àwọn kan wọ́n ti ń fẹ́ máa jọ àwọn Fúlàní, wọ́n ti fẹ́ máa jọ wọ́n ni. Àwa tá dẹ̀ ti rí àwọn fídíò kan ti mọ̀ pé àwọn Fúlàní, àwọn Fúlàní gan, àwọn Àràbù ló wà lẹ́yìn wọn. Ọkọ̀ tí àwọn Fúlàní síwájú torí pé àwọn Fúlàní jẹ́ aláwọ̀ dúdú, àní tètè identify wọn. Ẹ mọ̀ kí táwọn tó bá jẹ́ pé àwọn Àràbù ló ń ṣe àwọn iṣẹ́ yẹn gangan, àwa ti máa respond sí wọn, a ti máa identify as this is war. Tó ti yé yín? But ọ máa ń ti àwọn Fúlàní síwájú kó lọ máa gbalẹ̀ fún wọn, kó lọ máa ṣe ibi tí wọ́n fẹ́ ṣe ni. So àwọn Àràbù gan, wọ́n bá àwọn Fúlàní wá, wọ́n gbé àwọn yellow pọ̀pọ̀ yẹn wá. Tó ti yé yín? Wọ́n gbé àwọn yellow pọ̀pọ̀ yẹn wá fún àwọn bàbá wa. Wọ́n dẹ̀ tún wá gbé àwọn ẹ̀ṣọ́, àwọn wúrà wá tó máa ń kó ní Mali gbà yẹn, torí tẹ bá gbọ́, tẹ bá wà lórí ètò ní àná àtijẹta, àti demonstrate pé Mali ó nígbà kan tó jẹ́ pé Mali wọ́n máa ń ní gold gan. Most of àwọn Fúlàní yẹn, Mali náà dẹ̀ lọ ti wá, torí pé through Mali náà lọ fi gbé Islam wọ ilẹ̀ Yorùbá. Ṣó ti yé yín? During the Mali Empire tó ní, tó jẹ́ ó nígbà kan tó jẹ́ pé Mali alone was producing 70% of the gold in the world nígbà yẹn. Time yẹn la máa ń gbọ́ nípa Mansa Musa yẹn tó máa ń kó gold lọ sí Saudi tó bá ti lọ ṣe hajj, tó máa máa pín gold káàkiri bí ẹni tó ń pín fruit. Ó ti yé yín? So Mali ní wúrà, ó ní ọrọ̀ gan nígbà yẹn. Ó ti yé yín? So it was easy tọkàn máa ń lọ fi bribe àwọn òṣèlú káàkiri tó máa máa gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́ yẹn. So ó yẹ kí yẹn ti jẹ́ kó yé yín. So bí Látẹ́jú àti Akínkanjú, àwọn tí a gbọ́dọ̀ àwọn tó a gbọ́dọ̀ rántí wọn ní rere. Tó ti yé yín? Báwọn ṣe lọ gba àbọ̀dè nìyẹn o. So but nǹkan táwọn ò mọ̀ ń pé ọlọ́n back the wrong side ni. Ó dàbẹ̀ ni pé kíyàn lọ sí horse racing course, kẹ wá lọ fi owó kẹ lọ gamble lórí wrong horse, kẹ ti fìpẹ́ ṣe yẹn ló máa win. But unfortunately, àwọn bàbá wa on wake up. So bó ṣe wá lọ, ìgbà táwọn wá bẹ́ àwọn Fúlàní yẹn ní ojú ogun ní alẹ́, the night before, nígbà tó sáré sáwọn Fúlàní yẹn níbi tí wọ́n camp sí ní Òṣogbo, ní àwọn baba ńlá wa wọ́n wá capture Látẹ́jú àti Akínjọbí. Ẹ ní pé tí àwọn títí wọ́n ti bàjẹ́ báyìí, ẹ ní pé títí wọ́n ti bàjẹ́ báyìí. But like I said, àwọn king of Saudi, àwọn Àràbù, wọ́n send message sáwọn bàbá wa pé, ah, a gbọ́ pé ẹ ti kó àwọn Fúlàní. Ọ̀ sọ pé àwọn làwọn rán wọn o, ọkàn sọ pé ẹ ṣàmọ̀ kí mùsùlùmí ni wọn, a gbọ́ pé ẹ ti bẹ́ wọn gan, ah, ẹ ti bẹ́ wọn gan bọ̀, ẹ jọ̀ọ́, àmọ́ pé àwọn ìfun àwọn kan sì wà lórí ilẹ̀ yín. Ó ti àwọn rí pé a gbọ́ ìròyìn pé gbogbo àwọn dinner tó jẹ kó tó lọ sùn yẹn, orí ilẹ̀ fi ilẹ̀ Ọ̀ṣun lẹ fi fertilize. So wọ́n wá sọ kí kọ́ máa bẹ̀ wọ́n tán. So lẹ́tà yẹn ni bàbá ní ìkọ́nà àwọn bàbá ńlá wa ń kà pé, à, ẹ má bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àwọn Fúlàní tẹ́tí wá capture yẹn, àwọn tó kù láàrin wọn, ẹ jọ̀ọ́, ẹ má bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́, ẹ release wọn, ẹ jọ̀ọ́, mùsùlùmí ni wọ́n, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. So some, like I said, The betrayal and internal sabotage in the Battle of Osogbo la fi title eléyìí. So some Yoruba individuals sided with Ilorin for their own personal gain. Ẹ dẹ̀ mọ̀ pé ní ọjọ́ Friday àbí Thursday, ó dà kí Friday, kò sí tán, Friday tá a ṣe ètò nípa ọ̀tẹ̀ yẹn, èmi ọ̀tẹ̀, ìwọ ọ̀tẹ̀, aggressive competition, aggressive ambition, toxic ambition tó jẹ́ káwọn èèyàn máa fẹ́ máa àwọn èèyàn wa tó máa ń sọ àwọn èèyàn di ọ̀dàlẹ̀, torí pé a máa ń wò pé ah, gbogbo wa là ń sáré ilé ayé wa náà, gbogbo wa là ń wá bó ṣe máa dá fún wa náà. Tó bá wá jẹ́ pé a máa wá gbé ẹlòmíì ṣubú káwa fi dìde ní, ah, àwọn ni wọn gbọ́dọ̀ dúró lásán. Irú àwọn attitude yẹn ló máa ń jẹ́ kí ọ̀dàlẹ̀ máa wà lórí ilẹ̀ o, torí kí ta bá wo history yìí, personal gain àwọn Látẹ́jú àti Akínjọbí làwọn náà ń rò ó pé ah, ẹ kó bá da fáwọn làwọn náà wà, kí ó bá da fáwọn nìkan làwọn náà wà, kò bá bàjẹ́ fún gbogbo àwọn àwa tó kù tó wà lórí ilẹ̀ àtàwọn ìran ìran wa tó sì ń bọ̀, kò bá bàjẹ́ fún gbogbo wa, as long as tó bá da fáwọn, ìyẹn wà okay as far as they concerned. Ẹni pé irú attitude ọ̀dàlẹ̀ nìyẹn, that aggressive ambition, that negative ambition, ó máa ń balẹ̀ jẹ́ ni. Nǹkan táwọn sorry animals yìí tó gbé àwọ̀ human beings wọ̀nyí, nǹkan tó lọ ṣe nìyẹn. Bọ̀ lágbára Èdùmàrè, apá àwọn bàbá wọn ká wa kí wọ́n tó tà wá tán fún Fúlàní. Apá àwọn ká wọn. Ẹ̀rí kí lára àwọn wúrà tí wọ́n gbà lọ́wọ́ àwọn Fúlàní gbà tó talẹ̀ wa, tó ta gbogbo àwọn secret wa, tó sọ fún àwọn Fúlàní kí ibi ìbàlẹ̀ máa gbà wọlé sí wọn lára, ibi báyìí lè ṣe máa pa wọ́n. Àdẹ̀mọ́ káwọn òṣèlú wa kan ní èní yìí, wọ́n máa ṣe ń gba màálù lọ́wọ́ àwọn Fúlàní, even tí wọn ò bá gba gold, tó ráwọn Mali yẹn mọ̀ káwọn France ti gbalẹ̀ mọ́ àwọn yẹn gan lọ́wọ́. Èyí tẹ́ bá dẹ̀ wà lórí ètò lánàá, a show fídíò kan tó jẹ́ pé ó show pé bí gbogbo àwọn gold tó ń produce, gbogbo àwọn wúrà tó ń produce ní Mali, France làwọn kó lọ. So àwọn gan wọn ò rí lò, wọn ò ní gbogbo àwọn ọ̀rọ̀ yẹn mọ́ ló ti yẹ yín. So màálù nìkan àti àwọn yellow pọ̀pọ́ lọ́ máa fi ń bribe àwọn òṣèlú wa ń sìn, wọn ń kó wúrà fún wọn mọ́ o. Màálù àti yellow pọ̀pọ́ làwọn bàbá wa, àwọn òṣèlú wa kan, àwọn ọba wa kan máa fi ń gbàbọ̀dé sí yín o. Màálù lásán àti àwọn yellow pọ̀pọ́. Wọ́n dẹ̀ máa ń mọ̀mọ́, àwọn Fúlàní máa ń mọ̀mọ́ breed àwọn yellow pọ̀pọ́ yẹn, nítorí ọmọ kí táwọn bá gbé wọn dé báyìí, àwọn bàbá wa, àwọn òṣèlú wa máa bẹ̀rẹ̀ sí í fọ́ ni ló ti yé yín. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o. So àwọn bọ́n ṣe gba àbọ̀dè nìyẹn o. So Látẹ́jú and Akínjọbí, both Yorùbá, àwọn ọmọ káàárọ̀ oòjíire, bó dẹ̀ jẹ́ oko Fúlàní lọ́ fi dé ìyá bọ́ lọ́ fi dóyà àwọn tó yẹ mọ́ kí gbà mí, ó yẹ káwa gan ká máa ṣe àwọn DNA test ó ti yé yín. Bàbá wa Tinubu, ó ti tó gẹ́gẹ́ kí bàbá wa Tinubu kọ́ order DNA test fún gbogbo àwọn ọmọ Yorùbá before the 2027 voting, ká fi lè mọ àwọn tí wọ́n ti fi oko Fúlàní dó ìyá wọn, ká bá fi lè máa separate ra wa tó ti yé yín, torí pé ọ̀dàlẹ̀ ti pọ̀ jù o, àwọn ọmọ àlè ti pọ̀ jù o. We have to find a way of separating ourselves ṣe tó ti yé yín. So àwọn Látẹ́jú àti Akínjọbí yìí, àwọn lọ ń collaborate, wọ́n lọ ń ta secret wa, wọ́n lọ ń unite pẹ̀lú àwọn ọ̀tá wa. Betrayal yẹn, ọ̀dàlẹ̀ yẹn, ọ̀tẹ̀ yẹn, ó weaken Yorùbá resistance and could have led to defeat. Ṣẹgbọ́n o, ọ̀dàlẹ̀ tí àwọn bíi Akíkanjú, kí ló pè, Akínjọbí àti Látẹ́jú ṣe yẹn, ọ̀dàlẹ̀ tí wọ́n ṣe yẹn o, ọ̀tẹ̀ tí wọ́n ṣe yẹn o, ó weaken resistance àwa Yorùbá and could have led to the defeat. Ó kù díẹ̀ kí wọ́n sọ wá dẹrú. Ó kù díẹ̀ wọ́n tiẹ̀ ti gbélé wá fún àwọn Fúlàní pátápátá bọ̀. Lágbára Èdùmàrè àti pé lágbára àwọn bàbá ńlá wa, àwọn akíkanjú wa tí wọ́n dìde pé à ń lọ bá wọn bẹ̀ ni o.
Torun torun à ń lọ bá wọn bẹ̀, á máa bẹ́ wọn bẹ̀ ni o. Àwọn bàbá wa tó ṣe akíkanjú, tó ní ìgboyà yẹn pé ok, a gbọ́ pé àwọn farmer, àwọn Fúlàní, 1 million horses ló gbé wá o, bó tilẹ̀ jẹ́ 1,000 horses ló gbé wá o, gbogbo nǹkan tó gbé wá àti gbogbo àdá, gbogbo idà, gbogbo nǹkan tó gbé wá báyìí, àkí ẹ̀ wọn ò bá pọ̀ jù yẹn lọ, wọn ò pọ̀ tó o. Àwa ń lọ bá wọn níbi tó ń wà yẹn sẹ́ẹ̀, wọn ò bá máa sùn níbi tó ti ń sùn yẹn gángan làbá gángan tí máa lọ gbógun bá wọn, à ní dúró kọ́sẹ́tù tó ti yẹ yín. So Yorùbá unity was threatened not just by external enemies. Ẹ mọ̀ káwọn bàbá wa ti máa ń pa lówe tó jọ bí òwe o, ìpè tí ogun òde ò bá pani, tí ogun ilé ò bá pani, tòde ò lè pani. Tó jọ bí òwe, ẹ̀yin àgbà wa, ẹ má bínú o. Tí ogun ilé ò bá pani, tòde ò lè pani o. So Yorùbá unity was threatened not just by external enemies, kò ń ṣe àwọn ọ̀tá òde nìkan lọ weaken wa, but by internal traitors. Àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ káàárọ̀ oòjíire, àwọn ọmọ Òdùdúwà kan, àwọn ọ̀tẹ̀, àwọn ọ̀dàlẹ̀ kan náà ti gbàbọ̀dé o. Àwọn ọ̀tẹ̀ kan náà ti gbàbọ̀dé o. Ṣó ti yé yín? Nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn nìyẹn o. Ẹ rí ni consequences of betrayal lè mo title eléyìí. So the Ibadan generals, they saw Lateju and Akinjobi as traitors. Kí ni PowerPoint yìí tó lọ ń spell yamayama náà? Akinjobi as traitors. Kí wọ́n máa lo auto correct forúkọ náà. Yeah, so as traitors to their people. Wọ́n rí wọn, wọ́n wá gbà tó wá ká wọn tán, wọ́n rí gbogbo nǹkan, letters, gbogbo nǹkan tó ń kọ, tó fi ń ṣe ọ̀dàlẹ̀, tó fi ń bá àwọn Fúlàní sọ̀rọ̀, gbogbo information tó ń send táwọn Fúlàní tó ti yẹ yín, gbogbo nǹkan tó gbà, gbogbo ọ̀rọ̀ táwọn Fúlàní fi bribe wọn, àtàwọn yellow pọ̀pọ̀ tó ní front and back and everything in between táwọn Fúlàní fi bribe wọn yẹn, wọ́n rí gbogbo ẹ̀. So Látẹ́jú and Akínjọbí, wọ́n bẹ́ orí ẹ̀, wọ́n bẹ́ orí Látẹ́jú pẹ̀lú bó ṣe ṣe ọ̀dàlẹ̀ yẹn. Wọ́n lọ bẹ́ orí ẹ̀ ní o ní ìmọ̀ ògún, àbí báwo làwọn bàbá wa ṣe máa ń sọ. Akínjọbí náà, kí ló ṣẹlẹ̀ sí ìmọ̀ kan tó ṣẹlẹ̀ ọ̀? Ṣáwọn Fúlàní ti hack sínú kọ̀ǹpútà mi ni wọ́n lọ ń ṣe orúkọ spell. Ẹ rí pé Google autocorrect máa ń fẹ́ lọ máa correct orúkọ, kò yẹ kó máa correct orúkọ náà. Akínjọbí was sent to the Aláàfin of Ọ̀yọ́ for final judgement. Ẹ mọ̀ kí Aláàfin sọ pé Akin ṣe rí Akínjọbí yẹn gangan gangan gangan, ẹ má tiẹ̀ tètè bẹ́ òun lójú ogun o, ẹ mú òun wá síbí báyìí tó ti yẹ yín, torí a máa fi òun ṣe kí ló ń pè é, a máa fi òun ṣe ẹ̀kọ́, a máa fi òun ṣe ẹ̀kọ́ àti ìmọ̀ràn fún gbogbo àwọn aráàlú pé ẹ̀yin tẹ́ bá ń ṣe ọ̀tẹ̀, tẹ́ bá ń gba àbọ̀dè, ọ̀nà tẹ́ máa bẹ́ bá ṣe máa ṣe yín ní tá bá mú yín tán. So eléyìí ló wá jẹ́ pé tí bàbá wa sómi ṣe fẹ́ contribute bẹ́ẹ̀ ni.
No, scapegoat, mo fẹ́ sọ pé scapegoat.
Scapegoat, ẹ ṣeun, ẹ ṣeun bàbá mi, mo appreciate ẹ o. Scapegoat, ẹ ṣeun bàbá mi. Bàbá mi máa ń fill gap ní. Èdùmàrè á wà lẹ́yìn náà, bẹ́ẹ̀ náà ṣe wà lẹ́yìn mi. Mo ṣe, mo mọ̀ ọ́ lóore o. So ẹ mọ̀ nǹkan, so Akínjọbí gangan gangan ni Ọ̀ọ̀ni Aláàfin of Ọ̀yọ́ ní pé kọ́ máa gbé bọ̀. Òun ló wá fi ṣe scapegoat, tó fi ṣe demonstration fún gbogbo àwọn ará ìlú pé nǹkan tí bàbá yìí ṣe nìyí o, àwọn tó lọ tà wá fún Fúlàní nìyí o, àwọn tó lọ gbàbọ̀dé lọ́wọ́ Fúlàní nìyí o, àwọn ọ̀tẹ̀ lélẹ́yìí o, àwọn ọ̀dàlẹ̀ wa lélẹ́yìí o. Ṣó ti yé yín? So wọ́n fi ojú ẹ̀ wọ́n gbogbo àwọn ọmọ ará ìlú kó tó bẹ́ orí ẹ̀ o. Ṣó ti yé yín? Kó tó bẹ́ orí ẹ̀. So èmi máa like gbogbo àwọn òfin tó wà lórí ilẹ̀ ńgbà yẹn wípé ẹni tó bá jẹ ọ̀dàlẹ̀, tó bá lọ gbàbọ̀dè, tá a bá mú wọn, ká máa bẹ́ orí wọn, ká tẹ̀ tó bẹ́ orí wọn, ká fojú wọn gbogbo ará ọmọ ìlú báyìí kí á ṣe rí ẹni tó gbàbọ̀dè lélẹ́yìí á ti ká o, yellow pọ̀pọ̀ tó gbà lọ́wọ́ àwọn Fúlàní lélẹ́yìí o, màálù táwọn Fúlàní ń bá a sìn lélẹ́yìí o. Tó ti yé yín? Màálù táwọn Fúlàní ń bá sìn ní bá sìn tó máa ń bá dà káàkiri yẹn lélẹ́yìí o. Tó ti yé yín? So wọ́n wá lọ mú wọn tán, kọ́ wá lọ bẹ́ orí wọn. Tó ti yé yín? I need irú energy yẹn again, I need irú vibes yẹn again. Ah, ṣé ìyá mi Ajébùkúnmi nìyẹn? Ẹ̀làbọ̀rọ̀ ẹ̀làbọ̀ yìí o.
Mo ṣe bá a jú ní lọ o, mo ṣe bá a jú ní lọ o. So I need.
Mr. Bọ́lá Àbọ̀yè sá o, ẹ kú ètò, bàbá mi.
Ah, ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o. Ẹ kú tàtàárọ̀, ẹ kú ọjọ́ ìsinmi ni o. I hope you've had a lovely weekend as well. So yeah, I need irú àwọn vibes yẹn padà, pé tá a bá ti mú àwọn ọ̀dàlẹ̀ lórí ilẹ̀ wa, I need láti máa bẹ̀rẹ̀ sí ń bẹ́ wọn again, báwọn baba ńlá wa ṣe ń bẹ́ wọn nígbà yẹn. Tá a bá ti identify wọn pé ọ̀dàlẹ̀ lélẹ́yìí o, ọ̀tẹ̀ eléyìí lélẹ́yìí o, eléyìí ti gbàbọ̀dé o, regardless of what position they are, ó yẹ ká bring back àwọn vibes yẹn, kọ́ máa bẹ̀rẹ̀ sí ń bẹ́ wọn bó ṣe máa ń bẹ́ wọn láyé ìjọ yẹn, láyé ìgbà yẹn, so that àwọn ọ̀dàlẹ̀ wọ́n máa bẹ̀rẹ̀ sí ń dínkù lórí ilẹ̀ wa. Àwọn tó máa ń gbàbọ̀dè, wọ́n máa bẹ̀rẹ̀ sí ń dínkù lórí ilẹ̀ wa. Ìyẹn ló tún máa wá jẹ́ kí àwọn míì tó bá tiẹ̀ fẹ́ lọ máa feel temptation yẹn, pé wọ́n tiẹ̀ fẹ́ lọ máa rò pé bóyá káwọn gbàbọ̀dè àbí káwọn má gbà ó, ó ti máa jẹ́ káwọn understand irú ìdájọ́ tí àwọn òṣèlú, tí àwọn ọmọ ìlú gangan, ìgbàgbé àwọn òṣèlú gan tí wọn ò bá fẹ́ dájọ́ yẹn, àwọn ọmọ ìlú gan ká dìde, ká máa bẹ̀rẹ̀ sí ń dá àwọn ẹjọ́ yẹn ni o. Tí àwọn ọmọ ìlú gangan àtàwọn òṣèlú náà tó bá ń support o, but àwọn ará ìlú gangan kan yẹn, ká bẹ̀rẹ̀ sí máa dá irú àwọn ẹjọ́ yẹn fún àwọn ọ̀dàlẹ̀, àwọn ọ̀dàlẹ̀ wa. Ó ti yẹn fún àwọn tó ń ṣe ọ̀tẹ̀, àwọn tó ń gbà àbọ̀dè lórí ilẹ̀ Yorùbá o. Ṣó ti yẹn? So their fate served as a warning. Ìyẹn wá jẹ́ ìkìlọ̀ against internal sabotage in Yorùbá history. Torí ẹ̀ ló ṣe wà important ká máa mú àwọn ìtàn yìí jáde, ká máa ránra wa létí. Kò ń ṣe kí gbogbo wa ní àgbọ́ ìtàn yìí rí. Ẹ̀ mọ́ kí àwọn bàbá mi kan sọ pé àwọn kan ò gbọ́ rí o, but yes, àtàwa tá a gbọ́ rí, àtàwa tá a gbọ́ rí, ó yẹ ká sì máa gbérù àwọn ìtàn yìí wá, ká máa ránra wa létí pé àwọn ká máa fi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nígbà ìwájú, nígbà kan, nígbà táwọn bàbá ńlá wa, nígbà táwọn ìyá ńlá wa, eke bí àwọn ọmọ Yorùbá kan bí wọ́n ṣe gba ẹ̀sìn Àràbù sórí jù, bí wọ́n ṣe gba ẹ̀sìn Kìrìsìtẹ́nì sórí jù, tí wọ́n wá lọ ń di ọ̀dàlẹ̀, tí wọ́n wá lọ ń fẹ́ máa jẹ́ kí àwọn aráàta kó wá máa gba ilẹ̀ bàbá wọn. Tó ti yé yín? Ó yẹ ká máa fìyẹn ṣe ìkan rántí, ká wá tún wá máa rántí irú ìdájọ́ tí àwọn ká rántí bí àwọn baba ńlá wa ṣe respond, tí wọ́n ṣe lọ bá àwọn tó ń bọ̀ wá gbalẹ̀ wa, tí wọ́n ò ro ṣe àtọ́, tí wọ́n ò ro pé kinní kan, kinní kan, kinní kan, kinní kan o. Irọ́ o, wọ́n ò rò pé, "Ah yeah, I'm a Muslim as well. Àwọn Muslim làwọn Fúlàní, àwọn ọmọ ìyá wa nínú Ìsìlámù." Irọ́ o, kó má dà fún àwọn ọmọ ìyá wa nínú anything o. Tó bá fẹ́ wá gba ilẹ̀ wa, tó bá fẹ́ wá ta ilẹ̀ wa, tó bá ń di ọ̀dàlẹ̀, irọ́ o, à ń ṣọmọ ìyá mọ́ látọjọ́ ọjọ́ tá a bá ti mọ̀ pọ̀ ti da, ó ti di ọ̀dàlẹ̀ yẹn láàtijọ́ ọmọ ìyá mọ́ o. Tó ti yé yín? So báwọn náà ṣe respond, tó ṣe lọ bá wọn níbi tó ṣe lọ bá wọn yẹn, strategically bó ṣe organize yẹn, táwọn ọba wa ṣe fi inú kan inú, tó fi inú ọwọ́ wẹ ọwọ́, tí wọ́n lọ fi lọ bá wọn, tó combine forces, Òjò Òṣogbo àti Ìbàdàn, tí wọ́n join hands, tí wọ́n lọ respond immediately. Tó ti yé yín? Tí wọ́n lọ face threat yẹn, tí wọ́n lọ win níbẹ̀ yẹn. Wọn ò mọ̀ káwọn máa win, but wọ́n wò pé àwọn pípì yìí bọ̀ wá gbalẹ̀ wa, a lè dúró sí báyìí, à láti lọ bá wọn jà ní. Nǹkan tó bá máa dì ló máa dì o. Nǹkan tó bá máa dì ló máa dì o, but a lè jẹ́ kó wá wọ̀lú tán o. Tó ti yé yín? So irú àwọn energy yẹn, irú àwọn ìtàn yìí ló máa jẹ́ ká rántí pé àwọn bàbá wa, wọn ò ṣe ọ̀lẹ. Àwọn bàbá ńlá wa, àwọn ìyá ńlá wa, wọn ò ṣe ọ̀lẹ. Wọn ò ṣe ẹni tó kàn máa ń dúró, tó máa ń káwọ́ lẹ́rọ́, tó kàn máa ń wò pé, tó máa ń jẹ́ káwọn àwọn enemies máa wọlé sí wa lára, kó wọ́n máa gbalẹ̀ wa lọ́fẹ̀ẹ́. Ká má respond sí wọn, ká má dìde sí wọn, ká má lọ bá wọn jà, ká má, irọ́, kò ń ṣe irú àwọn lineage àti wá nìyẹn o. So àwọn ìtàn yìí, ó yẹ kó máa rán wa létí pé we came from a lineage of very, very strong people. We came down from lineage of warriors, àwọn jagunjagun, àwọn akíkanjú, àwọn tó ní ìgboyà. Irú àwọn tá a ti wá nìyẹn. But tá a bá ń wo àwọn òṣèlú wa lénìí tó máa ń ṣe dọ̀dọ̀yọ̀ bíi àgùntàn yẹn, kò ní jọ bẹ́ẹ̀. Bọ̀ torí ẹ̀ ni a lè wo àwọn òṣèlú wa èní ká máa fi inspire ara wa. They are not inspiring, most of them. Àwọn tó wà inspiring díẹ̀ wà láàrin wọn o, but most of them are not inspiring. So à ń láti wo ẹ̀yìn wò. We have to look back into history, ká wá rọra wa létí pé, ah, Bá a ṣe rí leléyìí o. Àwọn ọba tó ń wọ G-string ń sìn yẹn, tí wọ́n kun ìkọ́nà, tí wọ́n ń di mugbómugbó ń sìn yẹn, kò ń ṣe bí ọ̀hún tí ẹ̀jọ́ ti wá rárá. Ó dà pé àtàrà àwọn Fúlàní làwọn yẹn ti jáde wá. Tó ti yé yín? So à ń láti máa wo history, ká máa wo ẹ̀yìn wò, ká máa fi máa ṣe ìrántí ibi tá a ti wá, irú ẹni tá a jẹ́. Ọba G-string normal normal, ẹ ṣeun. Ah, àwọn ọba G-string yẹn, àwọn yẹn wọn yẹn ọṣọ G-string, kọkùnrin máa wọ G-string. Àṣà wa kọ́ o, bí bàbá wa Benny Lee ṣe sọ, àṣà wa kọ́ nìyẹn o, àṣà wa kọ́ o, àṣà wa kọ́ o, ìwà wa kọ́ o. Ṣó ti yẹ yín? Bàbá wa Benny Lee ṣe sọ. Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá ti gbọ́ orin yẹn, lọ stream, ẹ lọ stream orin bàbá wa Benny Lee, the new single tó pè ní Culture yẹn. Bàbá yẹn gbìyànjú, bàbá yẹn gbìyànjú. Ẹ jẹ́ á support wọn, ẹ jẹ́ á lọ stream orin yẹn o. Please go and download it, add that song to your playlist. Ẹ jọ, ẹ jẹ́ á stream orin yẹn, ká máa lò ó as soundtrack fún àwọn spirit akíkanjú, àwọn spirit ọmọ káàárọ̀ oòjíire, àwọn spirit irúnmọlẹ̀ tá a need láti awaken nínú spirit àwọn èèyàn wa. Káyé ṣe ọ̀lẹ mọ́, káyé ṣe ìmọ̀lá ìmẹ́lẹ̀, àbí báwo lọ́ ṣe máa ń pe kíní yẹn, káyé ṣe ojo. No, time tá a wà yìí, a need àwọn ojo mọ́. Irọ́ o. A need àwọn tó máa dìde fúnlẹ̀ wa, tó máa dìde fún ìran wa, tó máa dìde fún culture wa, tó máa dìde fún ilẹ̀ wa la need nsìn. A need ojo mọ́. Àwọn ojo yẹn kọ́ máa padà sẹ́yìn, kọ́ tẹ̀ máa sún mẹ́yìn ni o. Tó ti yẹ yín? Àwọn akíkanjú wa la need nsìn. Àti ẹ̀ wá need àwọn ojo yẹn mọ́. So ká máa fi irú àwọn orin yẹn, ká máa fi máa ta wájí, kí ẹ̀jẹ̀ irúnmọlẹ̀ tó wà láàrin wa kó máa boil, kó máa dìde. So ti yé yín? So nǹkan tá a nídìí sí yẹn, a need àwọn ojo mọ́. Àwọn ojo, àwọn tó máa ń ka àwọn kọ̀wé kọ̀wé wa, tó máa ń fẹ́ fi ẹ̀bẹ̀ ní pé àwọn ti kàwé jù, so àwọn they cannot, they're too big to fight for our land. Àti ẹ̀ ní irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ká máa tì wọ́n sẹ́yìn ní. Àti ẹ̀ ní ìdí wọn àtọ́, àti ẹ̀ nídìí wọn àtọ́. So ti yé yín? So ká máa jẹ́ kí ẹ̀jẹ̀ irúnmọlẹ̀ kó máa dìde padà láàrin wa ni. Àwọn irúnmọlẹ̀ tí ń dìde bọ̀, káwa náà ká máa make sure pé à ń ṣe ìrántí, à ń ṣe ìrántí àwọn baba ńlá wa, à ń ṣe ìrántí àwọn ìyá ńlá wa, so that ọ wà lára wa lénìí bọ̀, à ń láti ta wọ́n jí lára wa, kọ́ wá inspire wa, kọ́ wá fún wa ní ìgboyà àti akíkanjú táwa náà tá a lè fi ṣe ìgbésẹ̀ tó yẹ káwa náà gbé ń sìn láti protect ilẹ̀ wa, bí àwọn baba ńlá wa ṣe protect ilẹ̀ wa ní ayé ìgbà yẹn. Káwa náà wá bẹ̀rẹ̀ sí ń jí, ká máa bẹ̀rẹ̀ sí ń jí, ká máa bẹ̀rẹ̀ sí ń dìde ń sìn, ká máa bẹ̀rẹ̀ sí ń protect ilẹ̀ wa. Àwọn ọ̀dàlẹ̀ tó wà láàrin wa, ká bẹ̀rẹ̀ sí ń round wọn up. Ẹ rí méjì ni, ẹ rí ni, ẹni bá ṣe so àwọn ọ̀dàlẹ̀ méjì tó dàbí ẹlẹ́dẹ̀ yìí, tó ń so wọ́n mọ́gi, tí àwọn babaláwa wa dájọ́ fún wọn, tó ń so wọ́n mọ́gi. Àwọn ọ̀dàlẹ̀ wa, ká bẹ̀rẹ̀ sí round wọn up, ká bẹ̀rẹ̀ sí tànká sí wọn, ká bẹ̀rẹ̀ sí identify wọn. Àwọn akínjọbí àti látẹ́jú tó wà láàrin wa, ká bẹ̀rẹ̀ sí identify wọn, ká bẹ̀rẹ̀ sí cast wọn síta. Tó ti yé yín? Kọ́ má lè ríbi sápamọ́ sí. Tó ti yé yín? So irú spirit a nídìí nísìn nìyẹn o. Àwọn akọ̀wé wa tó bá sọ pé, "Ah, but kíní kan kíní kan," ká kó gbárùn fún wọn, ká lé wọn sẹ́yìn. Wọ́n padà sẹ́yìn bẹ́ẹ̀. Ah, ní báwo ló ṣe déwájú bíbá? Padà sẹ́yìn. Ta ló ní gbogbo wa? Ṣé irú ẹ̀ ló wà níwájú bíbá? À ń sọ̀rọ̀ pé ká protect ilẹ̀ wa. Àwọn professor kan tó wọ́n fẹ́ máa gbóhùn sókè, irú wọn ká kó, ó yẹ ká máa kó fọ́rùn fún wọn, ká máa lé wọn padà sẹ́yìn ni pé bọ́ bọ́ sẹ́yìn. À ń sọ pé ká wá protect ìlú wa, ìwọ professor kan wá sọ pé, "But civil rights, human rights." No, irú àwọn yẹn, ká máa kó fọ́rùn fún wọn, ká máa lé wọn padà sẹ́yìn ni. Irú time tá wà lénìí nìyẹn o. Irú time tá wà lénìí nìyẹn o. Tó ti yé yín? Irú time tá wà lénìí nìyẹn. Tó láwọn tó ti kàwé níwèé ní kàkúkà, tó ti gbé ìwé òyìnbó sórí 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 jù, orí wọn ti dàrú, orí wọn ti dàrú. They don't have the spirit ta need ní time gbà yìí. Tó ti yé yín? Ká ní pé irú àwọn yẹn làwọn baba ńlá wa gbọ́rọ̀ sí lẹ́nu nígbà yẹn, ọ̀ ní dìde sáwọn Fúlàní yẹn. It's human rights protection. We have to be fair to our enemies. We have to be careful. United Nations, kó má dà fún United Nations táwọn wèrè ń bọ̀ wá gbalẹ̀ wa.
So a nídìírú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn mọ́ o. So ẹ̀yin akọ̀wé táwa tẹ́wà látẹ̀wà round wa, ẹ máa ní láti padà sẹ́yìn ni òbí gbogbo yín kẹ́ lọ di àwọn tó máa ń kọ́ àwọn ọmọ nursery school yẹn, àwọn tó máa ń kọ́. A need àwọn tó máa ń kọ́ làwọn ọmọ yìí náà, àwọn tó máa ń kọ́ àwọn ọmọ ní nursery yẹn, tó máa kọ́ "London Bridge is falling down, falling down, falling down, London Bridge is falling down, my dear lady." Orin yẹn, "Twinkle twinkle little star, how I wonder what you are." Àwọn professor wa, àwọn tó ti àwọn akọ̀wé wa, ibẹ̀ yẹn ló yẹ ká máa lọ tì wọ́n sí àwọn nursery school yẹn. Á need àwọn tó máa babysit àwọn ọmọ wa, àwọn ọmọ wa kéékèèké yẹn. Kò ń ṣe àwọn ọmọ wa tó ti ń di teenager. Irọ́, àfẹ́ rú àwọn yẹn láàrin àwọn teenagers wa, àwọn ọ̀dọ́ wa, àfẹ́ wọn o, irọ́ o, torí wọ́n máa sọ àwọn di ojú bíi ti tàwọn náà ni. So àwọn professor, àwọn tó ti kọ̀wé, tó ti kàwé jù yẹn, àwọn Christian tó máa ń sọ, "Ah, Jesus said you should love your enemies, if they slap you on the right cheek, you turn the left cheek." Irú àwọn wèrè bẹ́ẹ̀ yẹn tó ti gba Jésù sórí jù, irọ́, àti ẹ̀ wá fẹ́ wọn ní àárín wa mọ́, kọ́ máa padà sẹ́yìn ní. Ṣó ti yẹn? A need àwọn tó fẹ́ wá protect ilẹ̀ bàbá wọn, àwọn tó understand irú danger tá a wà nísìnyí. Tó ti yé yín? Àwọn tó ready láti dìde fúnlẹ̀ wa, àwọn la need o. So àwọn akọ̀wé, àwọn àgùntàn yẹn, ká máa lé wọn sẹ́yìn ni o, ká máa lé wọn sẹ́yìn ni o. Àti ẹ̀ ní ìdí wọn àtọ́ọ̀lù nírú nǹkan báyìí o, irọ́ o. So yeah, bóyá ká lọ fi wọ́n sínú ọ́fíìsì, torí pé tẹ bá rí in any military operation, wọ́n máa ń need àwọn tó máa ń wà lọ́fíìsì tó máa ta typewriter báyìí. Ṣé ti ro àwọn war film yẹn tó ti yẹn? Ẹ mọ̀ pé àwọn ojú wọn náà lọ máa ń kó sí àwọn ọ́fíìsì yẹn tó máa ta typewriter, tí àwọn akínkanjú, àwọn onígboyà, tó ti yẹ yín, àwọn bàbá wa jagunjagun, àwọn ọdẹ wa, tó bá ti wà ní war, tó bá ti wà ní front line, a máa need àwọn àgùntàn lẹ́yìn Jésù kó máa bẹ̀rẹ̀ sí í ṣe typewriter, kó máa bá wa send communication. Tó ti yẹ yín? So bóyá irú ipò tá a máa fi wọ́n sí nìyẹn, but àwọn akíkanjú wa la need o. Ṣó ti yé yín? So bó ṣe yẹ kó wà nìyẹn o. So nǹkan tí ìtàn yìí kọ́ wa ni pé àwọn ọ̀dàlẹ̀, wọ́n wà very very dangerous. Ṣó ti yé yín? Ọ̀dàlẹ̀ kan tó wà lórí ilẹ̀ wa, tó wà láàrin wa, ó lè cause more damage than 1 million soldiers tó wà níta o. Ó lè cause, ọ̀dàlẹ̀ ẹyọkan ọmọ Yorùbá tó wà nílẹ̀ Yorùbá láàrin wa lásán, ó lè cause more damage than 1 million Fulani soldiers o. Ṣó ti yé yín? Ah, kí ni bàbá mi Adéṣeun sọ? Bàbá mi Adéṣeun, kí lẹ sọ? Akútúnkù Adíjọbí Akínjọbí lọ́nà ọ̀run. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ yẹn síta o. Ẹ ọ̀ mute kẹ bá mi sọ yẹn síta, bàbá mi Adéṣeun o.
Mo ní àkútúkù Akíjọbí lọ́nà ọ̀run.
Yeah, ṣó ti yé yín? Àwọn Akínjọbí pọ̀ láàrin wa lénìí, àwọn Látẹ́jú pọ̀ láàrin wa lénìí. We have to identify them. We cannot afford to have àwọn ọ̀dàlẹ̀ láàrin wa kọ́kọ́ pọ̀ jù, kọ́kọ́ pọ̀ káàkiri káàkiri láàrin wa yẹn. A lè afford ẹ̀ mọ́. So I need láti bẹ̀rẹ̀ sí identify wọn in every way we can, kó ká make ilẹ̀ kó kí ilẹ̀ gbóná mọ́ àwọn ọ̀dàlẹ̀ tó wà láàrin wa, ká máa cast wọn lórí online and offline nínú gbogbo social media, black app, blue app, red app, yellow app. Àwọn tá a mọ̀ pọ̀ dalẹ̀ ni wọ́n pọ̀ ti gba ọ ti gba màálù àti yellow pọ̀pọ̀ lọ́wọ́ àwọn Fúlàní. Ká máa cast wọn síta ní everywhere, every day. Ká máa gbé fọ́tò wọn, àwòrán wọn, ká máa gbé sí gbogbo àwọn program tá à ń ṣe. Tó ti yẹ yín? Kí ilẹ̀ gbóná mọ́ wọn. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn la nídìí sìn o. So yeah, gbogbo àwọn content producers wa, ó yẹ ká máa send, ká máa circulate àwọn fọ́tò àwọn ọ̀dàlẹ̀ wa, àwọn tó ti gba àbọ̀dè, ká máa bẹ̀rẹ̀ sí send fọ́tò wọn káàkiri. Ẹ jọ̀ọ́, máa bá mi power tap o. Ẹ jọ̀ọ́, máa bá mi power tap. Ẹ má jẹ́ kí TikTok já wa bọ̀. Ẹ jọ̀ọ́, please continue power tapping and continue sharing o. Àwọn èèyàn need message yìí o. Àwọn èèyàn need ìtanijí yìí, ìránnilétí yìí, àwọn èèyàn need ẹ̀ o. So consequences of betrayal, níbi tá a wà tẹ́lẹ̀, a ti sọ pé Ìbàdàn general saw Látẹ́jú and Akínjọbí as ọ̀dàlẹ̀, as traitors to their people. Látẹ́jú was executed for his actions. Wọ́n bẹ́ orí Látẹ́jú, ọ̀n tí ẹ̀ wo, ọ̀n tí ẹ̀ rọṣẹ̀ fóun, wọn ò wó ṣe fún àtọ̀, wọ́n bẹ́ orí òun straight. But Akínjọbí gangan ni Aláàfin of Ọ̀yọ́ sọ pé kán reserve fóun. Tó ti yé yín ní pé kán reserve fóun. Ẹ mọ̀ kó bí ẹlẹ́dẹ̀ bí ẹlẹ́dẹ̀ báyìí, ẹran pọ̀ lára ẹ̀ gan. So bàbá wa Aláàfin of Ọ̀yọ́, wọ́n ní pé ìtẹ́rán pọ̀ lára ẹ̀ jù yẹ, ẹ reserve ẹ̀ fáwọn. Tó ti yé yín?
Kán roll ẹ̀ wá sí ẹ̀mọ́ kí irú yẹn bẹ́ẹ̀, ó máa tóbi ẹṣin mẹ́rin tó lọ́ máa lè gbé. So wọn ò ní lè dé kí irú èèyàn bẹ́ẹ̀ kó wá pa wọ́n lẹ́ṣin, kó gbé sórí ẹṣin, kẹ́ṣin ṣubú. So bó ṣe dàbí ẹlẹ́dẹ̀ yẹn, so kán máa yí bọ̀ ní ààfin ní Ọ̀yọ́ ní kí kán máa roll ẹ̀ bíi táyà. Wọ́n roll òun bíi táyà dé Ọ̀yọ́ ni. So ti yé yín? So their fate, bó ṣe ṣe ìdájọ́ wọn, ìyẹn wá jẹ́ ìkìlọ̀ fún gbogbo àwọn ará ìlú pé internal sabotage, ó wà very very dangerous fún ilẹ̀ wa o, ìpè tí ọ̀dàlẹ̀ kan bá wà láàrin wa, òun gan ó lè cause more damage than 1,000 armies àwọn ọ̀tá wa tó wà níta o. So message here is very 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 strong, very very serious. So lessons from the Battle of Osogbo. Kí ni àwọn ẹ̀kọ́, kí ni àwọn omi ẹ̀kọ́ tá wá rí mu ní battle yìí, nínú ìjà Òṣogbo yìí, nínú ogun Òṣogbo yìí, nínú bí àwọn baba ńlá wa, bí wọ́n ṣe lé àwọn Fúlàní padà sẹ́yìn, bí wọ́n ṣe kápá àwọn Fúlàní, bí wọ́n ṣe bẹ́ wọn níbẹ̀kúbẹ̀, bí ìbẹ́pẹ báyìí lọ́ ṣe bẹ́ wọn? So ti yé yín? So kí la wá rí kọ́ ńbẹ̀? Ó kọ́ wa ní pé unity is strength. Ó kọ́ wa ní pé unity is strength. Kí a jọ máa fẹ́ ọwọ́ wẹ ọwọ́, kí a jọ máa fi inú kan ṣe, kí a máa jọ máa fi ọkàn kan ṣe as ọmọ Oòduà. Unity is strength, because when you are divided, you can be easily defeated, but when you unite, ibẹ̀ ni strength wà o. So the Yoruba people must prioritize collective progress over individual success, over individual ambition. Ẹ mọ̀ pé nǹkan tá a tún kọ́ nínú program ọ̀tẹ̀ tá a ṣe ní Friday yẹn nìyẹn. Pé collective progress ló yẹ ká máa lé o. Kó bá lè dá fún gbogbo wa ló yẹ ká máa lé o. Torí pé tó bá dá fẹ́nìkan, tó bá bàjẹ́ fẹ́ni fẹ́ fún ẹlòmíràn, gbogbo àwọn tó kù, kò tí ì dá fún ẹnì kankan nìyẹn. So that personal pé ah, òun láti dá fẹ́mi at the expense of everybody yẹn, irú ẹ ọ ọ ọ kí ló ń pè ẹ̀mí ọ̀dàlẹ̀ là ń fi ń ṣiṣẹ́ yẹn. That as long as I'm successful, mo care, even if I have to, you know, even if I have to knock somebody down in order for me to be able to ascend to success, it's okay. Torí pé ah, eré tèmi lèmi náà lé. Irú ọ̀dàlẹ̀ spirit yẹn, ah, nídìí wọn mọ́, torí pé nǹkan tí ò bá lè jẹ́ collective progress, tí gbogbo wa ò bá lè gbéra wa dìde, tí a wá ń ṣe bí akọ̀ ká máa ṣáà láti máa gbéra wa ṣubú, a lè ní ìlọsíwájú nínú ìlú wa. Ẹ̀yin náà ẹ wo bí ìlú wa ṣe rí ń sìn. Ṣé ìlọsíwájú wà lórí ilẹ̀ wa bó ṣe rí ń sìn? Kò sí ìlọsíwájú, torí pé gbogbo wa kàn ń sá eré tiwa nìkan, bó bá ṣe máa dá fáwa nìkan là ń sá. Àwa ń ṣe ọ̀tẹ̀ síra wa, àwa ń ṣe ọ̀dàlẹ̀ sí orí ilẹ̀ wa. Ṣó ti yé yín? So yeah, collective progress, nǹkan tí ìtàn yẹn kọ́ wa nìyẹn. So collective progress ló yẹ ká máa prioritize over divisions, torí pé when you are divided, you are easily defeated. Ló ti yé yín? Strategic leadership, nǹkan tí yẹn tún kọ́ wa, Yorùbá leaders must plan wisely in governance and development. Ẹ ṣáà rí bí àwọn bàbá wa ṣe dìde. Huh? A rí bí àwọn bàbá wa ṣe dìde strategically, àwọn bàbá wa, àwọn ọba Ọ̀yọ́, àwọn ọba Ìbàdàn, àwọn ọba Òṣogbo ń gbà yẹn, ọba Ìbàdàn, àwọn ọba Òṣogbo ń gbà yẹn. A ṣáà rí bí wọ́n ṣe dìde strategically, bí wọ́n ṣe plan, tí wọn ò jẹ́ kí àwọn Fúlàní kọ́ wá bá wa jà ní time tó bá suit wọn. Irọ́ o. Ìgbà tá a lè ẹni ibi tá a lè gbà wọlé sí wọn la gbà wọlé sí wọn o. Time tá a lè bá tá a lè fi defeat wọn la fi la bẹ̀rẹ̀ ogun o. A sọ pé ká jẹ́ kí ilẹ̀ mọ́, kọ́ lagun gbàgán o, kọ́ lagun gbàgán o. Tó ti yé yín? Ká tó wá bẹ̀rẹ̀ ọjà, irọ́ o. Time tá a rí advantage láti lọ strategize, láti lọ fi wọlé sí wọn lára, la fi lọ wọlé sí wọn lára o, bó ṣe yẹ kó rí o. Ó tún wá sọ pé self-determination, the Yoruba must defend their heritage and political interest. À ń láti defend ilẹ̀ wa.
À ń láti defend ilẹ̀ wa takuntakun, by all means, by any means necessary. À ń láti defend ilẹ̀ wa, à ń láti defend heritage wa. Bí àwọn Yorùbá kan tó ti gbàbọ̀dè tó fẹ́ wá fẹ́ gbé sàríà wọ ilẹ̀ wa yẹn, kò ó tiẹ̀ yẹ kó tí ó yẹ kẹ́ka tiẹ̀ ti ká ti dàrú fún wọn. Tó ti yẹ yín, a sì ń bá wọn sọ̀rọ̀ pé yeah, a sì ń make emotional appeal pé yeah, because we have Yorùbá, we have in Yorùbá land, we have Christians and we have Ìṣẹ̀ṣe, so we cannot bring Sharia because what about the Christians àbí Ìṣẹ̀ṣe? Àwọn tó yẹ ká ti lọ bẹ́ orí wọn, bọ́ tẹ̀ ṣe make suggestion yẹn ló yẹ ká ti lọ bẹ́ orí wọn straight, ló yẹ ká ti round wọn up pé bọ́ tiẹ̀ ṣe ń dà pọ́ fẹ́ máa rò pa àwọn fẹ́ gbé sàríà wọlé, ló yẹ ká ti dá, ó yẹ káwa kan ti dá sẹ̀rí ẹ̀ fún wọn. Tó ti yẹ yín, tá a sì lọ make emotional argument pé we don't want Sharia in our land. Ṣé ẹnu ló yẹ ká máa fi sọ ni? Anybody tó bá bring irú suggestion yẹn, ó tiẹ̀ yẹ kó ti di, that's treason. Treason nìyẹn, ipe èèyàn tiẹ̀ bring suggestion yẹn sórí ilẹ̀ wa, treason nìyẹn o. Ṣó ti yé yín? Treason nìyẹn pé èèyàn tiẹ̀ gbé suggestion yẹn wá sórí ilẹ̀ wa lásán, that's treason. Bí àwọn òṣèlú wa bó ṣe dájọ́ Látẹ́jú àti Akínjọbí, bẹ́ẹ̀ ni àwọn òṣèlú wa nísìnyí tó yẹ kó dájọ́ àwọn àáfàá tó ń polongo, tó wá ń polówó sàríà lórí ilẹ̀ Yorùbá náà. Ṣé àwọn òṣèlú wa náà ti gbàgbé ni? So bó ṣe yẹ kí kinní yẹn lọ nìyẹn. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé Yorùbá, we must defend our heritage and our political interests by all means necessary. Tó ti yé yín, ẹ jẹ́ àrántí ti tàná o, ẹ jẹ́ àrántí báwọn bàbá wa, àwọn bàbá ńlá wa, ìgbésẹ̀ tí wọ́n gbé lánàá tí àwa fi lè wà lórí ilẹ̀, lórí ìlú wa nílẹ̀ ní lónìí o, tá àti di ẹrú lórí ilẹ̀ wa o. Ẹ jẹ́ àrántí ìgbésẹ̀ tó prove successful o. Ẹ jẹ́ ká rántí winning formula, nǹkan tá a ṣe tó fi jẹ́ kí a tó fi jẹ́ ká gba òmìnira nígbà yẹn o. Ẹ jẹ́ àrántí, ẹ má jẹ́ àgbàgbé o. Tó ti yé yín, ẹ jẹ́ àfi history ká fi máa ṣe map wa. Tó ti yé yín, èèyàn tó bá ń lọ síbì kan tí ò dé rí, ó yẹ kó mú history jáde kó wá fi ṣe map ni o. Èèyàn kan ti ẹ báwo la ṣe develop map? Ṣèbí kí tó láwọn kan ti débẹ̀ rí, tó ti mọ bẹ̀ rí, ni wọ́n ṣe máa ń padà wá draw map ké ibi báyìí ní east. Tá bá lọ sí east, irú ìlú tá máa bá ń bì. Tá bá lọ sí west, irú ìlú tá máa bá ní. Tí wọn ò bá débẹ̀ rí, wọn ò lè draw map. Tó ti yé yín, so tá a bá ń lọ bí tá a dé rí, à á lọ mú history láfi ṣe map wa, torí history, àwọn tó ti débẹ̀ rí, àwọn baba ńlá wa ti draw map already. Ìtàn yìí, map ni ìtàn yìí gẹ́gẹ́ bó ṣe yẹ ká deal pẹ̀lú àwọn Fúlàní. Tó ti yé yín, bó strategy ni ìtàn yìí o, bó ṣe yẹ ká deal pẹ̀lú àwọn ọ̀dàlẹ̀ wa. Ìtàn yìí ó fún wa ní everything o. Bó ṣe yẹ ká strategize, bó ṣe yẹ ká unite, bó ṣe yẹ ká attack, bó ṣe yẹ ká dẹ̀ wá deal pẹ̀lú àwọn ọ̀dàlẹ̀ tó wà láàrin wa o. Ṣó ti yé yín? So map ní ìtàn yìí o. Anyway, so adapting to changing strategies. So after military defeat, Fulanis all shift to manipulation and alliances to weaken Yoruba unity. Ẹ rí bí mo ṣe fa kíní ìyọ ni, torí àwọn Fúlàní, wọ́n mọ̀ pé ọ̀n tí recover, àwọn wèrè wọ́n sì ní PTSD pé báwọn ṣe wá bá wa jagun nígbà yẹn, tó kó gbogbo ẹṣin wá pa àwọn fẹ́ wá bá gbogbo, tó kó gbogbo ẹṣin wọn wá, gbogbo jagunjagun wa jagun wọn, tó kó wọn wá at the same time nípa àwọn fẹ́ wá bá wa jà yẹn. Wọ́n rí pé kíní yẹn ò work tọ́lá àwọn bàbá wa apá wọn run, wọn ò tí recover dọjọ́ ìní. So wọ́n mọ̀ páwọn ò lè wá báwọn ṣe wá ń gbà yẹn. Àwọn ní láti wọlé sí wa lára díẹ̀díẹ̀ ni, one village at a time, one farm at a time, one king at a time. Kọ́ máa fún wọn ní, kọ́ máa gbàbọ̀dè, kọ́ máa gba yellow pọ̀pọ̀. So ti yé yín? So manipulation ló ń lò nísìnyí, wọ́n ti change strategy wọn. So ti yé yín? Manipulation àti alliances ló ń lò nísìnyí. Kọ́ máa form union, kọ́ máa different unions ló ń dìde. Àwọn tí sọ pé àwọn kan tún ti dìde, kí ló pé bó jẹ́ Miyetti Allah ni o, bó jẹ́ Ansarudeen ni o, àwọn wo ló tún wọlé recently? Ali Sunna àbí kí làwọn tún ń pariwo nísìn?
Tó ti yé yín, gbogbo yẹn, àwọn Fúlàní ló ń create àwọn group yẹn tó ń unite, tó ń form alliances pẹ̀lú àwọn Yorùbá Muslim, àwọn imam, àwọn àfáà, tí wọ́n ń gbé àwọn organisation yẹn dìde láti fi máa wọlé síbò alára strategically ní láti máa fi Islam ṣe manipulation, tó fẹ́ fi Islam wọlé sí wa lára. Tó ti yé yín, tó fẹ́ fi ẹ̀sìn àjòjì wọlé sí wa lára. Strategy tó ń lò nísìnyí nìyẹn. In modern times, Yoruba people must recognize economic, political, and ideological tactics used against them and respond wisely. Ṣé gbogbo a lè sọ pé wọ́n ń lo economic tactics fún wa ń sìn? Torí kí bọ́ ṣe lọ́ ń attack àwọn oko wa yẹn, economic tactics lèmi rí yẹn sí. Torí pé tó bá stop food supply wa, ó máa affect food economy wa. Ẹ rí bí oúnjẹ ṣe wọ́n lórí ilẹ̀ wa lénìí ni. Ẹ rí bí oúnjẹ ṣe wọ́n ni. Economic tactics ló ń lò fún wa ń bẹ̀ yẹn. Bó ṣe attack àwọn oko wa, ó tún wá ń discourage àwọn èèyàn tó fẹ́ tẹ́ pé ẹ̀kọ́ lọ ṣe àgbẹ̀. Ó ń discourage àwọn youth wa tó jẹ́ pé àwọn àtàwọn business thinkers wa, àwọn entrepreneur wa tó yẹ kó yẹ pé wọ́n fẹ́ lọ invest nínú oko ibi, káwọn náà bẹ̀rẹ̀ sí ń produce oúnjẹ, káwọn náà bẹ̀rẹ̀ sí ń lọ sí farming. Ó ń discourage wọn now. Kí nìyẹn máa ń create? Ó ń create food shortages, ó ń diminish, ó ń undermine food economy wa. Gbogbo wa là ń rí yẹn náà, gbogbo wa là ń rí yẹn náà. Nàìjíríà wa ń di country tó jẹ́ pé àwa tó ẹ̀kọ́ ọmọ káàárọ̀ oòjíire wa, kí ni iṣẹ́ àwọn baba ńlá wa? Iṣẹ́ àgbẹ̀ ni. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. Ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá, kí ni wọ́n fẹ́ bá mi fìlì bẹ̀yẹn? Kò ṣeé ṣe, kò ṣeé ṣe, àbí nǹkan bẹ́ẹ̀.
Kò ì pé, kò ì pé o, kò ì pé.
Kò ì pé o. Ẹ ṣeun, bàbá mi. Kò ì pé o, kò ì pé o. Ẹ jẹ́ ká tún kí ibẹ̀ yẹn again fún àwọn akọ̀wé wa, àwọn akọ̀wé òfo.
Ẹ bẹ̀rẹ̀ bò.
Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò pé o, kò pé o. Iṣẹ́ kí ni? Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. Ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Wọ́n máa
Ìwé kíkọ́
láìsí ọkọ́ àti àdá kò pé o, kò pé o. Ah, Yorùbá.
Ṣé kí mo sọ fún yín lánàá náà pé wọ́n ti sọ gbogbo, Yorùbá ti sọ gbogbo nǹkan tá a nídìí fún wa, àwọn ẹ̀sìn yẹn ló distract ọkàn wa.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kí mo sọ?
Bẹ́ẹ̀ ni. Ah, ṣé ẹ rí orin yẹn pé orin yẹn
Ó ti balance, wọ́n ti sọ, wọ́n ti fún wa ní gbogbo information tá a nídìí.
ó balance bàjẹ́.
Àwa lakọ̀ stray away ni.
Bẹ́ẹ̀ ni, àwa la ṣàkólọ tó darí wa sí ìwé òṣì kan. So àwọn akọ̀wé wa ni mo kàn yẹn fún o. Tó ti yé yín, àwọn akọ̀wé wa tí wọ́n understand pé tó ti tẹ́ economy wa ti ń di economy tó jẹ́ pé àwa import oúnjẹ wá sí ìlú wa. Ṣé ìyẹn ṣe é gbọ́ létí? Àwa Yorùbá tó jẹ́ pé àgbẹ̀, iṣẹ́ àgbẹ̀ ni àwọn iṣẹ́ bàbá àwọn baba ńlá wa, àwa wá ń di ẹni tó ń import oúnjẹ wá sí ìlú wa. Tó ti yé yín, so àwọn Fúlàní bọ́ ṣe wá ń disturb okòwò wa yẹn, ó yẹ ká rí yẹn as a biggest threat. Ó dàbẹ̀ ní kékeré wá ju iná sínú ilé wa ni.
Ìwé yìí náà ni, ìwé yìí ni.
Ìwé ló sọ wá dọ̀dẹ̀ náà.
Ìwé yìí ni.
Ìwé ló sọ wá dàgọ̀ náà.
Ìwé yìí ni.
Ìwé ló sọ wá dàgọ̀. Bí àwọn Fúlàní ṣe ń attack oko wa yẹn, ó yẹ ká máa rí pé on attack heritage wa, on attack future wa nìyẹn náà. Bó ṣe yẹ ká respond nìyẹn náà.
Ẹ tún gbọ́, ọ̀nà fún lọ́nà ọ̀run.
Ọ̀nà fún lọ́lọ́run o.
Ẹ máa gbọ́ gbogbo àwọn òwe táwọn bàbá yẹn ti pa kalẹ̀, àdẹ̀mú kankan lónú gbogbo ẹ̀.
Tó ti yé yín, àwọn òwe yẹn ó ṣe àpèjúwe ni. Ó jẹ́ kó I understand value nǹkan tá à ń pè ní oúnjẹ. Ó jẹ́ ká understand value nǹkan tó ń jẹ́ iṣẹ́ àgbẹ̀. A person that can feed you can starve you. Ẹni tó bá rí pé ẹ̀ ń rí láì lórí pé kọ́ import oúnjẹ wá fún yín kẹ́ tó jẹun, ó lè pa yín nìyẹn. Tó bá cut off supply ńkọ́? Tó bá cut off import ńkọ́? So
And that's exactly what they are threatening us with right now. Tó bá ti jàjà kan nísìnyí, ẹ máa gbọ́ tó máa sọ pé àwọn òkú tó máa tó wà mọ́ ẹ, owó ẹran tá a máa rà ó máa wọ́n, Àwọn ò ní kó ẹran wá sí South West. Nǹkan tó exactly what they are doing.
Ẹ lè imagine. So kí ló ń ṣe yẹn? Strategy, manipulation, ṣó ti yé yín, ló ń lò fún wa ń bẹ̀ yẹn. We must recognize the economic manipulation, the politicizing of our food supply. We must recognize it now. Àwọn ideological tactics bíi Islam, bíi Sharia tó fẹ́ máa gbé wá sílẹ̀ wa, tó ń lò against wa, we must recognize them and respond wisely. À ń láti recognize pé ogun làwọn kinní yẹn. Àwọn Fúlàní wọ́n fẹ́ wọlé through strategy and manipulation, kọ́ tiẹ̀ tí wá kọ́nà wa pátápátá pátápátá kọ́ tó declare pa àwọn ti gbàlú. Wọn ò fẹ́ wá bó ṣe wá látijọ́, torí wọ́n mọ̀ pé àwọn bàbá wa tó fi pé ọ̀lẹ ni wọ́n, tó fi pé ojo ni wọ́n. Wọ́n rí i pé tá a bá ní láti waken akíkanjú, àmọ́ bí akíkanjú bá ṣe ń dìde, bá ṣe awaken spirit akíkanjú láàrin wa, tá a bá need láti dìde bẹ́ẹ̀ yẹn o. Tó ti yé yín? So àwọn dẹ̀ sì ní PTSD, ọ̀n tí recover now. Wọ́n sì máa ń níjó lójú oorun wọn tó bá ti ń sùn, wọ́n sì máa ń gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀ tó bá ń rántí bí àwọn bàbá wa ṣe bọ́ ṣe lọ bẹ́ wọn. Tó bá ń sùn, àwọn Fúlàní, wọ́n máa ń làágùn lójú oorun tó bá ń rántí story Òṣogbo náà. Wọ́n máa ń làágùn, wọ́n máa ń gbọ̀n pẹ̀pẹ̀, wọ́n máa ń ní flashback. Tó ti yé yín? So wọn ò fẹ́ wá bó ṣe wá tẹ́lẹ̀. Nísìnyí, manipulation ló ń lò. Ó dẹ̀ ń ṣiṣẹ́, to their credit. Tá a bá ń sunkún, àmà ríran o, ó ń ṣiṣẹ́ o. Àwọn tactics tó ń lò sì ń ṣiṣẹ́ o. A lè sọ pé kò ṣiṣẹ́ o, but we have to do something about it. A ní láti máa bẹ̀rẹ̀ sí ń respond. A ní láti bẹ̀rẹ̀ sí ń gba oko wa padà. A ní láti máa bẹ̀rẹ̀ sí ń protect oko wa with our lives, with everything that we got. Pé okay, conflict lè wà lẹ́ẹ̀kọ̀ọ̀kan torí èdè àìyedè wà lára àwa àtàwọn Fúlàní, but ipò wọ oko wa yẹn, ó tiẹ̀ yẹ kó jẹ́ ìyẹn òun tiẹ̀ kò tiẹ̀ no àtiẹ̀ no negotiation fún yẹn. Anytime tó bá ti ń wọ oko wa, ó yẹ ká máa rí yẹn as declaration of war. Ah, no negotiation fún yẹn. Ṣó ti yé yín? No negotiation, no excuses fún yẹn. Àní pé ok, tẹ bá tiẹ̀ wọ mosque lẹ́ẹ̀kọ̀ọ̀kan àbí ẹ wọ church lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àti ẹ̀ ṣe lè sọ pé ok, kò yẹ kẹ́ débẹ̀ yẹn, ok, ẹ padà sẹ́yìn, ok, I understand. But pé ọ̀n wọ oko wa yẹn, irọ́ o, kò yẹ ká gbà yẹn o. Àwọn òṣèlú wa tó dẹ̀ fi pé yẹn wà òkè, ó yẹ káwa gan ká máa mọ bá ṣe máa challenge àwọn òṣèlú wa tó ń fi pé yẹn wà òkè o. So chivalry and justice. So fair leadership and ethical decision making can ensure long-term stability. A mọ̀ pé kò sí justice nílùú wa. A mọ̀ pé ọ̀tẹ̀ pọ̀ nílùú wa. A mọ̀ kí gbogbo wa, we are not looking out for each other. À ń wo tọmọlàkejì wa ṣe mọ́. Tó ti yé yín? Ó yẹ ká bẹ̀rẹ̀ sí í wo tọmọlàkejì wa ṣe, torí nǹkan tó máa ń gbin èso unity nìyẹn, so that next time tí ogun bá dé ní abúlé títí ọmọlàkejì ẹ, ìwọ wàá dìde bẹ́ẹ̀ ni pé ilé tiẹ̀ lógún dé sí nìyẹn. So that next time tí ogun bá dé sí ilé tiwọ́ náà, ọmọlàkejì ẹ tí kò rí ẹ as competitor, tí kò rí ẹ pé ah, òun ò bá ti gba ipò kan gbà kan, torí pé ìwọ tó lọ ṣe ọ̀tẹ̀ lẹ́yìn òun ló wá lè jẹ́ kó lọ ló wá gbé òun ṣubú tí tó fi gbé wọ̀ dìde. Nísìnyí ogun wá dé ẹ̀yìn ilé ẹ̀, ó wá ń ránṣẹ́ sóhun pé kóun kó expect pé kóun wá bẹ̀ẹ̀ jagun. Irọ́, kò ní wà náà, kò ní wà náà, kò ní wà, torí ìwọ ti practice selfish, kí la pè é? Selfish ambition ẹ, selfish competition ìwọ ti practice kó bá fi lè dá sí fún wọn. O ti gbọ́ ọmọ làkejì ẹ̀ ṣubú. Tí ogun bá wá dé nínú ilé ìwọ, o ò ní lè ránṣẹ́ sọmọ làkejì ẹ̀ kó wá bá ẹ jagun, kó wá bá ẹ defend náà. Kò ní dá ẹ lóhùn, torí wọ́n ti ṣe ọ̀tẹ̀ ọmọ làkejì ẹ̀ náà. Principle tá a fi pé yẹn jẹ́ nǹkan tó dá lórí ilẹ̀ wa lẹ́ni kò yé wa ní ìyẹn ò dáa, ìyẹn ò mú lọ síwájú wa. So ẹ jẹ́ ká máa rántí ọmọlàkejì wa taka tó ṣe nǹkan. Nǹkan tó bá máa gbé ọmọlàkejì wa ṣubú, tó máa gbé wa sókè, kò tí ì pé èèyàn ò dáa. Ó yẹ ká máa mọ̀ ọ́ ṣàìdá.
Ká máa mọ̀ ọ́ ṣàìdá. When one falls, one injustice for one is an injustice for all. Ó yẹ ká máa bẹ̀rẹ̀ sí recognize ẹ̀ ní so that tó bá di ọjọ́ iwájú tá máa ní ìdára wa, a máa ríra wa as ọmọlàkejì ra wa, a máa ríra wa as ọmọ ìyá, ọmọ lẹ́yìn Odùduwà la máa ríra wa sí. A ní ríra wa sí ọ̀tẹ̀, a ní ríra wa bí sí ọ̀dàlẹ̀. Ó ti yé yín, a ní ríra wa bẹ́ẹ̀ yẹn, torí pé ká ní pé ìgbà tí ọba Òṣogbo tó ránṣẹ́ sí Ìbàdàn pé àwọn Fúlàní tí ń wọlé o, wọ́n ti ń gba ọ̀dọ́ tó ń wọlé o, kí la máa ṣe o? Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká fi attack wọn o. Ká ní pé ọba Òṣogbo yẹn ó ti ṣe ọ̀tẹ̀, ó ti ṣe ọ̀dàlẹ̀ tí ọba Ìbàdàn yẹn rí, ìyẹn ó ṣeé ṣe kí yẹn má dá lóhùn, ó ṣeé ṣe kí yẹn má dìde, ó ṣeé ṣe kí ọba Ìbàdàn yẹn kó má rán àwọn sójà yẹn, ó ṣeé ṣe kí ọba sójà ọba Ìbàdàn yẹn kóun náà máa bọ̀ á kó wá bá wọn ní front line, kóun náà wá sọ pé à ń jọ lọ́bẹ̀ ní. Ṣó ti yé yín? So gbogbo àwọn nonsense philosophies tá à ń practice lórí ilẹ̀ wa lénìí pé tó as long as tó bá da fún wa, tó bá da fẹ́lẹ̀ omi, à ẹ kóun náà lọ gbìyànjú tiẹ̀ ní o, à eke òun láti gbéyàn kan ṣubú kí ìwọ náà tó lè dìde. Gbogbo àwọn foolish philosophies yẹn, ó yẹ ká stop ẹ̀, torí pé irú àwọn philosophies yẹn ló máa ń cause division. Tí division bá ti wà, ilẹ̀ tí division bá wà, ẹ lè protect ẹ, ẹ lè protect ẹ. So ẹ jọ, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ń preach spirit of unity, ká bẹ̀rẹ̀ sí ń preach principles of honour, respect àti dignity ló yẹ ká bẹ̀rẹ̀ sí ń preach. Téèyàn kan bá lówó, kó ti ní owó, ti dé ọlá, ó yẹ ká wà interested kí báwo ló ṣe ní owó ẹ̀, báwo ló ṣe ní ọlá ẹ̀, ta ló fìyà jẹ kó tó ní owó yẹn. Tó bá fìyà jẹ ẹnìkan, tó bá gbé ẹnìkan ṣubú, ó yẹ kí àwọn aráàlú ká ní pé kò lè bá wa gbé ìlú yìí, ó láti kúrò ńbẹ̀ fún wa ní, torí pé ibi tó ti rí owó yẹn, ibi tó ti rí ọlá yẹn, ó fìyà jẹ àwọn èèyàn kan ni, ó gbé ẹnìkan ṣubú kí wọ́n tó dé ipò yẹn ni. Àwa ìlú aláàmọ̀ ìlú àgbà yẹn ń lù wá, àfẹ́rù ọ̀dàlẹ̀ yẹn nílùú wa, torí pé ọjọ́ táwọn Fúlàní bá dé, irú ọ̀dàlẹ̀ yìí ni kò ní lè jẹ́ ká unite. Irú ọba tó jẹ́ ọ̀dàlẹ̀ tó gbà bọ̀dẹ̀ yìí, àwa ọmọ ìlú wa ní pé àfẹ́ o, you cannot rule over us. Táwọn ọmọ ìlú tí wọn ò bá gbà fọba kó rule over them, kò lè rule, ó máa láti fìlú lẹ̀ fún wọn ni. Tàbá wa mọ̀ pé ọba kan ti lọ ń gbàbọ̀dẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní, àwa kan a sọ pé a fẹ́ nílùú wa láti protest náà, láti dàlúrú ni pé a máa dàlú irú tí ọba yóò bá kúrò nílẹ̀ wa, torí pé kò lè protect wa lọ́jọ́ tọ̀tà bá ń bọ̀, tó ló ti gbàbọ̀dẹ̀, ó ti di ọ̀tẹ̀ náà, kò lè protect wa. Bí ọba Òṣogbo bó ṣe ránṣẹ́ sí Ìbàdàn, tí ọba bá ti gbàbọ̀dẹ̀, òun gan ò ní ránṣẹ́ sí Ìbàdàn, á jẹ́ kó wá pa gbogbo àwọn ará ìlú ni, kó wá gbàlú ni nà, kò ní ránṣẹ́ náà, kò ní sọ fún, kò ní send signal sí Ìbàdàn náà. Kálóhun náà ti gbàbọ̀dẹ̀ ní náà, kálóhun náà ti gba yellow pọ̀pọ̀ lọ́wọ́ Fúlàní, kálóhun náà ti gba màálù, kò ní ránṣẹ́ sí Ìbàdàn náà. Bàbá mi soulmate, ṣó máa ránṣẹ́ sí Ìbàdàn ní kálóhun náà ti gba yellow pọ̀pọ̀, kálóhun náà ti gba màálù, ṣó máa ránṣẹ́ ni? Kò ní ránṣẹ́ sí Ìbàdàn náà.
Ránṣẹ́ o. Kò lè ránṣẹ́ síbẹ̀ o.
Ó máa dákẹ́ fẹ́mi ni náà, ó máa jẹ́ kó gba ọ̀dọ̀ tòun wọlé, kó gba ọ̀dọ̀ tòun, kó lọ fi gba gbogbo ilẹ̀ Yorùbá ni náà.
Ẹni tó bá ti jẹ́ dodo lè sọ dodo mọ́ o.
Tó ti yẹ yín, kí làwọn ọmọ ìlú wa ń ṣe tá à ń jẹ́ kí ọba yẹn máa jogun tó kó máa jọba lórí tiwa? Ó yẹ ká dàrú fún wọn nìyà. Tá bá ti mọ̀ kọ́ ti gbàbọ̀dè, ọtí bá Fúlàní ṣe, ká dàrú fún wọn, ká lé wọn kúrò ní àfẹ́rù ẹ̀ mọ́, àfẹ́ ẹlòmíì. Tó ti yẹ yín, tẹ bá lọ wo history Yorùbá, àwọn ọba tó ti lé lọ́pọ̀ gan. Àwọn ọmọ ìlú a ní àǹfààní láti lé àwọn ọba tó bá ti gbàbọ̀dè. Tẹ bá wo history wa, àwọn ọba tó ti lé lọ́pọ̀ gan. Àwọn ọba tó bọ́ adé lórí wọn ó pọ̀ gan, ó pọ̀ ní history wa now. It's nothing new in our history now. Àwọn ọba tí wọn ò bá ṣe ti ìlú, àwọn ọba tó lọ tó ti lọ ń dọ̀bálẹ̀ fáwọn pásítọ̀ àbáwọn àwọn ìmáàmù òṣì kan, kò yẹ kí irú ọba yẹn tún lè padà wá sórí ìlú. Irú ọba yẹn kò yẹ kó lè wọ̀, ló yẹ káwọn ọmọ ìlú ti tilẹ̀kùn ìlú yẹn fún bẹ fún irú ọba yẹn nìyà. Kí làwa náà ṣe? Ẹ̀ mọ́ kí ẹ̀mí wa àti future àwọn ọmọ wa la fi ń ta tẹ́tẹ́ yẹn. Future àwọn ọmọ wa la fi ń ta tẹ́tẹ́ yẹn náà.
Irú àwọn ọba yẹn, a lè gbà kọ́ máa jọba lórí wa, á lé wọn kúrò bẹ́ẹ̀ ni nàá nígbà àlà aráàlú àlà àfẹ́sẹ̀. You cannot rule over us. Go and read our history. Àwọn ọba táwọn ọmọ ìlú kọ̀ fún páwọn ò fẹ́ pa ní you cannot rule over us. Ẹ ọ̀pọ̀ gan. So ẹ má máa jẹ́ a máa wò. Yes, I respect kingship, I respect adé. Adé la respect, kò ń ṣe ẹni tó gbé adé sórí. Àpèrè ọba la respect, kò ń ṣe ẹni tó jókòó síbẹ̀. Tẹni tó jókòó síbẹ̀ tí ò bá hùwà tó tọ́, a máa lé lọ, nítorí pé out of respect fún adé tó gbé sórí náà la máa fi lé lọ, torí pé à ń sọ pé ìwọ ò wá ẹ̀gbin ló ń gbé, ló ń ta sí orí adé àti orí ilé ọba tó wà yẹn. The people, àwọn giants kan ti jókòó síbẹ̀ yẹn rí. Ìwọ ọ̀dàlẹ̀, a lè gbà fún ẹ kó wá máa desecrate kingdom wa. Irú àwọn ọba yẹn kò yẹ kó lè jókòó. Àwọn ẹ rí pé àwa gan, àwọn ọmọ ìlú, àṣeṣe wa nìyẹn náà. Àwa gan ò ṣeṣẹ́ wa nìyẹn o. So àwa ń fi ẹ̀mí wa àti ẹ̀mí àwọn ọmọ wa àti sovereignty wa, a fi ń ta tẹ́tẹ́. Àwa náà fi ń ta tẹ́tẹ́ nìyẹn, torí àwa gan, we are complicit now. Àwọn ọba tó ń gbàbọ̀dè tó sì ń jẹ́ ọba táwa dẹ̀ mọ̀, àwa gan are guilty now, torí àwa gan àṣekọkọ àjókòó now. Àwọn baba ńlá wa, àwọn ìyá ńlá wa gbà kan, irú àwọn ọba yẹn, wọ́n máa ń lé wọn kúrò. Gbogbo àwọn aráàlú ló máa péjọ pé aláwọ̀ ò fẹ́ òun láti kúrò olú wọn. Tó ti yẹ yín, ó pọ̀ gan nínú history wa, ẹ lọ kà á. Àwọn ọmọ ìlú wọn kàn ń jókòó lásán pé àwọn ọmọ àwọn bá wọn ò ṣẹ̀tọ́ wa, wọ́n ti gbàbọ̀dè ẹ àńlá ọba ní kíní kan láti respect. Irọ́ o, irọ́ o. Adé orí àti àpèrè ọba la respect, kò ń ṣe ẹni tó gbé wọ̀ o. Ẹni tó bá gbé wọ̀, tó bá ṣe ẹ̀tọ́, tó bá ṣe nǹkan tó yẹ kó ṣe, la máa wá respect òun náà. Bá adé yẹn gangan gangan la respect o. Tó ti yẹ yín, àti àpèrè ọba gangan gangan la respect o. Heritage yẹn gangan la respect o. So tí clown kan bá wá bọ́ síbẹ̀ tó wá yẹ ká máa respect, irọ́, àwọn máa sọ pé irọ́ o, eléyìí ò lè wá sórí ilẹ̀ eléyìí tí ò tiẹ̀ lè jọba lórí wa mọ́, torí pé a ti mọ̀ pé òun ṣe tiwa. You are not putting our best interest forward. So ti yẹ yín? So àwọn ọmọ ará ìlú, àwa gan, we have a níṣẹ́ láti ṣe. We too, we play a role in this. So ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ á dìde sáwọn ọba tó ti gbàbọ̀dè yẹn o, káwa gan cast wọn síta o, ká cast wọn síta. Àwọn ọba rere, ká fún wọn ní 100% support àti respect wa. Àwọn ọba tá a mọ̀ kọ́ wà lẹ́yìn wa gẹ́gẹ́, ká respect wọn o, ká bọ̀wọ̀ fún wọn. But àwọn tá a mọ̀ kọ́ ti gbàbọ̀dè, wọn ò ń ṣọba wà, ọkọ̀ jókòó síbẹ̀ for decoration ni, so that tọ́ta bá ń bọ̀, àwọn ló máa ṣílẹ̀kùn fọ́tà kó wọlé. Irọ́ o, a máa ní láti dìde sí wọn ni o. Bàbá mi soulmate, kílẹ̀ fíìmù bẹ́ẹ̀.
Yeah, bó ṣe rí náà nìyẹn. Nǹkan tó ṣẹlẹ̀ lórí case àwọn ọba ẹ̀ ojú pé Nàìjíríà ló ń ká sovereignty Yorùbá lọ́wọ́ kò. Tẹ bá rí, tá bá ní ká wo history àgbà tán tẹ àwọn Yorùbá máa ń sábà ṣe báwo mo fẹ́ sọ Yorùbá yẹn, tó máa ń gbé ọba kúrò lórí oyè, ọba tí ò bá ṣe nǹkan tó bá fẹ́. Ẹ rí pé agbára wa sì much wà lọ́wọ́ wa ní àwọn ọgbà yẹn, a sì ń ṣe àkóso àwọn ilẹ̀ wa àti àwọn resources wa. But ìsìnyí tó ti di wípé ìlú ọ̀rọ̀ Nàìjíríà tí ó ti kó everybody ń papá mọ́ra, a lot of people are suffering. And tẹ́ bá dẹ̀ wo history yẹn, Yorùbá, ẹ rí i pé most our Yorùbá generation yìí, we don't really know where we stand. A mọ agbára tá a ní lọ́wọ́. So òun ló jẹ́ kí gbogbo ẹ̀ rí bó ṣe rí yìí. But notwithstanding, but nǹkan tó kàn máa ń ké mi lára ni pé àwọn tó mọ history, àwọn tó mọ ìtàn yìí, they don't tell people, they don't tell us the story. Àwọn story kan wà tó yẹ pé tó ti tẹ̀lé nísìsiyìí, tó yẹ pé àwọn like this story they analyse lálẹ́ nísìsiyìí, tó yẹ pé this is the first time I'm hearing it. Mi ò gbọ́ rí. Mo mọ̀ pé Yorùbá ti jà tó mẹ́ni ogun, ó wà nù tán, but àwọn alábàjá mi ò mọ̀, àwọn wo lábàjá mi ò mọ̀. And these are the things tó jẹ́ pé àwọn ọmọ aládé lọ, majority of us, we don't know. Tí àwọn ọmọ tó ṣe yẹ pé ní ìsìn ìjọba ń bá wọn sọ̀rọ̀ ní ìsìn, they don't even know what's going on. Àfòyìnbó yìí náà ni.
So ká ṣàdúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ tó yẹ pé we are bringing a lot of these things back and people are posting it everywhere, here and there. Yeah, every time if I go online, I see, yes. If I go when I go online, I see stories about the Yoruba kingdom and such and such. So ká ṣàdúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ pé this is happening. And as for àwọn ọba tí ó bá ń ṣe, mo mọ̀ báyà ẹnudọ́gba ṣe rántí ìgbà EndSARS tó lọ lé ọba kan kúrò lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni, mo rántí.
Yeah, so ìṣòrí scenario yẹn ti jẹ́ kí n understand pé àwa ọmọ Yorùbá a ní sùúrù ní, kò ń ṣe pé àmọ́ nǹkan tó right láti ṣe. We are always waiting for the opportunity to carry out our intentions. So ẹ rí irú àwọn ọba tó ṣe ségesège currently ní ìsìn, ẹ máa rò pé wọ́n rí wọn ni. Ẹ jẹ́ kí nǹkan ṣẹlẹ̀ lọ́jọ́ kan. So àwọn ọba tó kò sí ọba tó bá wọn kó jẹ́, tó bá yẹ pé kò sí lẹ́yìn àwọn aráàlú, wọ́n á ti máa wò ó. Ọjọ́ tọ́rọ̀ bá ṣẹlẹ̀ àbí nǹkan bá ṣẹlẹ̀, Ọlọ́run jẹ́ àríkò ṣe dáadáa, ọjọ́ yẹn lẹ́ máa mọ̀ pé àwọn èèyàn tí wọ́n ti ń wọ̀jẹ̀.
But timing everything, tá a bá respond in time, nǹkan bàjẹ́ lọ. Ó máa dé stage kan tó jẹ́ pé ó máa nílé yí padà mọ́. Tó ti yẹ yín, nǹkan tí ẹ mọ̀ kíkan tí ìtàn yìí kọ́ wa nìyẹn, nǹkan àwọn bàbá ńlá wa nígbà yẹn, àwọn gan on respond immediately tán identify threat yẹn ni. Tí yóò bá identify threat, you have to respond, torí pé time kò ń wà ní advantage ìlú tó fẹ́ wá dàrú. Time wà ní advantage àwọn tí wọ́n fẹ́ wá dàlúrú lọ́ máa ń lè capitalize lórí time. So àwa ta ní ta wà nílùú, a need láti máa tètè respond strategically, torí pé tó bá ń pẹ́ jù, tó bá ń pẹ́ jù, àwọn ọ̀dàlẹ̀, àwọn ọ̀tá ni wọ́n ń dìde, lọ́ ń pọ̀ sí, lọ́ ń lágbára sí náà.
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí gangan lẹ ṣe sọ yẹn. Ṣùgbọ́n náà síbẹ̀síbẹ̀ náà, ṣe mọ̀ pé to báwo mo fẹ́ sọ, kí àwọn majority of èèyàn kan tó lè bọ́ta, ṣe mọ̀ pé one big major incident ló máa tẹ̀lé kan tó bọ́ta pé enough is enough.
Yeah, mo understand. Mo
Yeah, àwọn èèyàn kan, àwọn, no matter how we do this, most àwọn èèyàn ní understand until tí major incident kan bá ṣẹlẹ̀ ló máa jẹ́ káwọn èèyàn really sọ pé okay, ó yá, àti ń gbọ́ kíní tipẹ́tipẹ́, àtàwọn tí ń sọ kíní tipẹ́tipẹ́ ni yóò dẹ̀ change today, today, today na today, it has to change.
But ṣe ẹ understand nǹkan tá à ń sọ lẹ́ẹ̀kan? Ẹ mọ̀ pé lára àwọn strategy, mo mọ̀ pé ẹ understand, mo kàn fẹ́ sọ again. Lára àwọn strategy táwọn baba ńlá wa lò nígbà yẹn ni pé wọn ò dúró pé kí wọ́n fa lẹ̀ sí, kán fa ìlà sílẹ̀, kán wọ́n lago gbá ohun, the contestant may fight. Tó ti yé yín?
Yeah, kẹ́kẹ́ rántí pé mo sọ wípé ìgbà ṣẹ́rí gbogbo àwọn time yẹn, sovereignty Yorùbá ṣì wà in the hands of the Yorùbá. Ṣe rí ìsìn, ẹ rí, ẹ mọ so many, ẹ ṣàyè náà ṣàmọ bọ́rọ̀ Nàìjíríà ṣe rí ń sìn. There is so many things that are involved. People can just, àwọn èèyàn kan lè dédé dìde kan sọ pé àwọn fẹ́ ṣe nǹkan báyìí because they know that the police are there, the military are there. So those are the things that they are using against people. Tó yẹ pé common protest gan lásán tí ò tiẹ̀ wà related to anything, people cannot come outside and protest. So in cases like this, èmi mọ̀ definitely pé àwọn ọmọ Yorùbá, èmi pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sọ́ba Èkó lọ́gbà yẹn o, because I was in Lagos then, èmi mọ̀ pé àwọn ọmọ Yorùbá, they can see what's happening and they are just waiting patiently for the right opportunity. Ẹ máa rí kó máa fojú ẹ̀ fọ́ fèrè. Wọ́n máa fojú irú àwọn ọba yẹn fọ́ fèrè kí má dàrẹ́ tẹ̀ lọ́bẹ̀ nìkan.
Opportunity yẹn ti Opportunity yẹn ti ń dé, ó ti ń lọ. Anyway, Èdùmàrè máa kọ́ wa mọ̀ ṣe ni o.
Kò ní Kò lè lọ. And then ẹ má gbàgbé wípé even at, èmi personal opinion lè ṣá o, even at wípé àwọn ọba kan ṣì ń ṣe bákan bákan, ká má gbàgbé wípé this thing is about psychological integration, nítorí pé wọ́n ti wà integrated sáwọn association kan ló yẹ kan rí bẹ́ẹ̀.
Èdùmàrè
Ó ṣeé ṣe kí ó di ọjọ́ kan káwọn náà bẹ̀rẹ̀ sí máa ronú bá ṣe ń ronú yìí. Nínú àwọn ọba tó yẹ pé ọpọlọ wọn sì tó sì kú sí nǹkan tá à ń sọ, tí ọpọlọ wọn sì mọ́mú ilé sọ̀rọ̀ yẹn nìsín, tí wọ́n sì wà confused ọ̀rọ̀ tán sì wà enslaved pẹ̀lú ẹ̀sìn àjòjì, ó ṣeé ṣe kó jẹ́ pé in the nearest future Pẹ̀lú bí a ṣe ń ṣe gbogbo àwọn ìtanijí yìí, káwọn náà jí. So all those type of àwọn ọba àbí leaders, rulers of the land tó bá fall sínú category yẹn náà, ó tún máa jẹ́ bí advantage. Ẹ mọ̀ pé it will not be irú story tẹ́ sọ yìí nísìn. Ṣe mọ̀ pé it's not a thing of joy pé ká máa rí i pé ọmọ aládé wà nínú àwọn tó gba àbọ̀dè fún wa, tó wá di pé wọ́n ń bẹ́ orí wọn, fi wọ́n ṣe scapegoat? Kò ń ṣe nǹkan tó jẹ́ nǹkan ìdùnnú fún wa náà pé nínú àwọn tá a rí tó betray ilẹ̀ wa, kó wa máa rí orúkọ ara wa ń bẹ̀.
Of course.
Yeah, so èmi believe pé àwọn alálẹ̀ tó ń ṣojú wa lẹ́yẹ̀kọ̀ọ̀kan, they will still work on those leaders as well, and pẹ̀lú àṣẹ àti àtìlẹ́yìn àwọn alálẹ̀ wa, èyí tó máa yí padà nú wọn, ètò ajé ó yí padà, kó má too late. But tó bá too late náà, ó ṣòfò ara ẹ̀ náà ni, because àwọn ọmọ Yorùbá ò ní wojú anybody tó bá ṣẹlẹ̀ o. Wọn ní kò tẹ́ sí àwọn ọmọ generation yẹn, wọn ní wojú anybody o. So that's my submission on that one.
Ah, ẹ ṣeun, bàbá mi sọ ètò. Mo agree pẹ̀lú submission yìí o, but mo kí bá a ṣe sọ lánàá, there is a there, there, but there's an urgency to our predicament. I need the time is not on our side, so a ní láti bẹ̀rẹ̀ sí ń dìde, a ní láti bẹ̀rẹ̀ sí ń ṣe ìgbìyànjú ni. Ó ti yẹ yín. Ẹ mọ̀ pé níbi tá à ń rí progress, but a kàn ní láti máa bẹ̀rẹ̀ sí ń gbìyànjú sí i ni, ká máa tara wa jí, ká máa ṣe ìrántí. So nínú conclusion page yẹn, mọ̀ kíkọ́ tí mo ti ń sọ bọ̀ lẹ́ẹ̀kan nìyẹn. Nǹkan tẹ́mi fẹ́ káwọn èèyàn take láti nínú presentation tèmi yìí ni pé, conclusion: the Battle of Osogbo is more than just history. It is a blueprint for Yoruba survival, unity and progress. Ó ti yẹ yín. Èmi fẹ́ káwọn èèyàn lo ìtàn yìí as a map, ká lò as a map pé òkè báyìí báyìí ni àwọn baba ńlá wa ṣe rìn nígbà yẹn, bó ṣe ṣe ìgbésẹ̀ nígbà yẹn, bí wọ́n ṣe respond nígbà yẹn, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀, báyìí báyìí làwọn bàbá wa ṣe sí tó fi resolve ẹ̀ nígbà yẹn. Bẹ́ẹ̀ náà ló yẹ káwa náà ṣe ṣe. So hopefully àwọn èèyàn á recognize ìtàn yìí pé kò kàn ń ṣe ìtàn lásán, ó dàbí map ni, ó dàbí blueprint ni láfi mọ bá irú ìgbésẹ̀ wo ló yẹ káwa náà gbé lè ní ká bá fi lè gba òmìnira bí àwọn baba ńlá wa ṣe gba òmìnira ní ọjọ́ ẹ̀yìn yẹn. So second one, Yoruba people can thrive by learning from their ancestors' wisdom, avoiding division and embracing strong leadership. So ká má fi pé àwa ti mọ̀ ọ́ ṣe ju àwọn baba ńlá wa lọ, àbí àwa ti wà civilized ju àwọn baba ńlá wa lọ. Báwọn baba ńlá wa ṣe respond nígbà yẹn, ká má fi pé ìyẹn is beneath us. Irọ́ o. Bí wọ́n ṣe ṣe ń gbà yẹn náà ni kò yẹ ká ṣe ṣe ń sìn yàn ọtí. Báwọn ṣe ṣe ń gbà yẹn, ìyẹn jẹ́ nǹkan àpèjúwe fún bó ṣe yẹ káwa náà ṣe lè ní ni o. Ká avoid àwọn petty division, gbogbo àwọn ìwàkiwà kan tó máa ń jẹ́ kí division wà láàrin wa. Bí mo ṣe sọ, ká bẹ̀rẹ̀ sí í fọmọlàkejì wa ṣe. Tọmọlàkejì wa bá lè trust wa pé bọ̀, ah, ẹ̀gbọ́n mi àbí ọ̀rẹ́ mi kò lè di ọ̀tẹ̀, kò lè gbẹ̀yìn mi bẹ́bọ jẹ́. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ló máa ń form unity. But tí gbogbo wa bá ní insecurity pa lè trust ara wa, tọ́lá everybody eré tí wọ́n lọ ń sá, tó bá dẹ̀ máa gbẹ́ nìkan ṣubú ni káwọn fi dìde, wọn ò kí ẹ̀. Tí gbogbo wa bá ń behave bẹ́ẹ̀ yẹn, a lè ní division, a lè ní unity now. And we have to embrace strong leadership. Àti sọ rí pé àwọn ọ̀jọ̀gbọ́n wa, wọ́n máa ń dàbẹ́ ní pé tó bá ti lọ ń kọ ìwé, the more tó ṣe bórí wọ́n ṣe wọnú ìwé yẹn, wọ́n máa ń di ọ̀dẹ̀ ni, wọ́n máa ń weak ni, wọ́n máa ń di ojo ni. Tó ti yé yín. So a dẹ̀ nídìírú àwọn ojo yẹn láàrin wa. A ní àwọn leadership tó máa ní ọpọlọ lórí, tó máa níwà ọmọlúwàbí, but àwọn tó máa ní akíkanjú, tó máa lè fi respond, tó máa lè fi defend wa tá bá need kan defend wa. Tó ti yé yín. So irú àwọn òṣèlú tá a need nìyẹn. A kò need àwọn tó kàn lọ dẹ̀ tó jẹ́ pé wọ́n ti kó ìwé sórí àbọ̀ ti kó Bible sórí jù. A need jàgídíjàgan bí àwọn onímùsùlùmí, bí àwọn àáfàá yẹn o. A need àwọn èèyàn wèrè yẹn náà o, torí ọ̀dọ̀ àwọn Fúlàní làwọn yẹn náà ń jà. Àwa ló ń kọjú ìjà wọn sí owó ọ̀kọ́ sí àwọn wọn kọjú ìjà wọn sí àwọn ọ̀tá wa. A need àwọn yẹn náà, but the type of leaders that we need right now Leaders tó jẹ́ pé ó wà patriotic fún ilẹ̀ wa, leader tó jẹ́ ẹni tí ó ní ọgbọ́n, tó ní ọpọlọ lórí, tó understand leadership, tó máa ń put interest ara àwọn ọmọ ìlú tó ti yé yín before their own ambition. Leaders at the same time, those leaders tó tún ní akíkanjú. Ẹ rí bí ọba Ìbàdàn yẹn ṣe demonstrate fún wa nínú ìtàn yìí ni. Not only was he a strategist, but nígbà tó wá lọ sínú ogun yẹn náà, òun náà bá wọn lọ síbẹ̀.
That was just the most important part of that war.
Ṣó ti yé yín?
Ìyẹn wà very very significant.
He was a strategist as well as a warrior. Irú àwọn leaders ta nídìí sí nìyẹn, irú àwọn òṣèlú ta nídìí nísìnyí nìyẹn. A need àwọn strategy tó lọ́pọlọ lórí, tó understand military strategies. A dẹ̀ tún wá nídìí wọn kó tún wá jẹ́ akíkanjú náà at the same time. A kàn nídìí àwọn wèrè tó máa gbé PhD, ó kò ṣe PhD, ó ṣe doctorate, but wọn ò lè sọ pé iná ń jó bẹ́ẹ̀ yẹn, ká pè é sí pé kó wá bá wa pa nọ́mbẹ̀ yẹn. A nídìí irú àwọn leaders yẹn mọ́, torí àwọn leaders táwọn ará àta, àwọn ọ̀tá wa máa lè control easily nìyẹn. Anyway, so the last one, betrayal must be met with swift rebuke, and perpetrators must be silenced indefinitely to serve as a capital punishment and to serve as a lesson to all. A ti sọ yẹn tẹ́lẹ̀, gbogbo àwọn ọ̀dàlẹ̀ yẹn, kò ìlú wa ò lè jẹ́ nǹkan tó yẹ pé àwọn ọ̀dàlẹ̀ wọn á máa mix pẹ̀lú àwọn èèyàn. Irọ́, àwọn ọ̀dàlẹ̀ yẹn, ká máa rebuke wọn, ká máa cast wọn síta as soon as a bá ti identify wọn. Àti gbogbo àwọn platform ta ní, ó yẹ ká máa circulate ní story wọn, kí everybody lọ, kí everybody go, gbogbo àwọn tó máa ń ṣe live, everybody lọ live, kẹ́ lọ sọ̀rọ̀ nípa ọ̀dàlẹ̀ yẹn, nǹkan tó ṣe, nǹkan bàbá ló ṣe, kẹ́ gbé fọ́tò ẹ̀ síta, kẹ́ gbé fọ́tò àwọn family ẹ̀ síta. Nǹkan bàbá ẹlẹ́ni yìí ṣe, ó ti di ọ̀dàlẹ̀, ká gbé síta, ká káàsì, ká jẹ́ kílẹ̀ ìlú gbóná mọ́ wọn. Tó bá ti di ọ̀dàlẹ̀, ó yẹ kó kúrò òǹlù fún wa, kó lọ máa bá àwọn Fúlàní gbé. Kò yẹ kó sì lè jókòó sáàárín wa, kò yẹ kó sì lè jókòó sáàárín wa. Tó bá ti di ọ̀dàlẹ̀, tá bá ti mọ̀ kí eléyìí ti gbà bọ̀dẹ̀, eléyìí ti gba màálù àti àwọn yellow pọ̀pọ̀ lọ́wọ́ àwọn Fúlàní, ó yẹ ká máa kó wọn síta nínà. Tá bá rí tó bá kọjá, ó yẹ ká máa ké lé wọn lórí, ká máa pariwo lé wọn lórí, kí ìlú gbóná mọ́ wọn, kí ilẹ̀ gbóná mọ́ wọn, káwọn nǹkan kọ́ tiẹ̀ má fẹ́ lè gbé, kọ́ má lè gbé ìlú yẹn mọ́, kọ́ máa lọ máa bá àwọn Fúlàní gbé náà. Ṣe bí ọ̀dọ̀ àwọn tó wà lóyà òsì nìyẹn, kọ́ padà lọ, kọ́ lọ máa bá wọn gbé. Kò yẹ káwa náà wá máa ká máa jẹ́ kí ìlú máa tòrò fún irú àwọn èèyàn bẹ́ẹ̀. Irọ́, yẹ ká jẹ́ kí ìlú gbóná mọ́ wọn ni. Everywhere tá a bá ń lọ, ó yẹ ká máa ṣe ká máa ké sí wọn lórí ni. À ní ká attack wọn o, but ó yẹ ká jẹ́ kọ́ mọ̀ pé nǹkan tó ń ṣe yẹn ò dáa, àgbà nǹkan tó ń ṣe yẹn, we are support ẹ̀, we are against that behaviour. Ká máa pariwo online and offline. So àwọn tá a bá dẹ̀ ti mọ̀ pọ̀ ti dalẹ̀, àwọn òṣèlú wa, ó yẹ kọ́ mọ̀ pé kọ́ máa capital punishment yẹn, pé èèyàn ti di ọ̀dàlẹ̀ yẹn, padà tí ká dẹ̀ ti rí evidence pé ó ti gbà bọ̀dì. Irọ́ o, kò lè bá wa gbé o, kò lè bá wa gbé o, irọ́ o. Ó yẹ ká ṣèdájọ́ ẹ̀ ni o.
Yeah, Mr. Bravo.
Mò ń gbọ́ yín, bàbá mi.
Ṣé ẹ mọ nǹkan tí mo kàn realize recently? Mo realize wípé tí Yorùbá bá fẹ́ ní ẹni báwo mo fẹ́ sọ, confrontation pẹ̀lú àwọn tá à ń sọ yìí, mo realize pé a lè jẹ́ kó jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn ló máa dájà lẹ̀ láàrin wa. Ṣé nǹkan tí mo sọ, ṣe ẹ understand?
Ó yé mi nǹkan tẹ̀ ń sọ.
Mo
Torí yẹ ó ti fi yẹ divide wa already.
That is one point, and then the other point ni pé mo wá wo gbogbo ìlú tó súnmọ́ wa pátápátá. Mo wo gbogbo ìlú tó súnmọ́ wa, that is the map of Africa. The one of the very very important reasons why a lè jẹ́ pé ọ̀rọ̀ tó ohun tó máa tó ẹ mọ̀ pé wàhálà àbí conflict tó máa ní headline.
Ẹ nà kò lè jẹ́ religious war torí àwọn Muslim countries ló surround wa.
Gbogbo country tó surround wa pátápátá, they are religious, they are Islamic state. So another reason tó fi jẹ́ pé in this God forbid a future or upcoming conflict, a gbọ́dọ̀ jẹ́ kó jẹ́ about religion.
Mo agree pẹ̀lú yẹn náà.
Kò gbọ́dọ̀ jẹ́ about religion because àwọn ìlú yẹn ti pọ̀ jù. We have to make our reason clear, and it has to be maybe land related or territorial dispute. Kò gbọ́dọ̀ jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn at all, at all.
Yeah, torí ẹ̀ lọ ṣe fẹ́ gbé sàríà wọlé náà.
Mo mọ̀ pé àwọn náà, mo mọ̀ pé wọ́n táwọn náà dání, àwọn náà fẹ́ jẹ́ kí conflict yẹn jẹ́ about Religion, torí wọ́n mọ̀ pé that conflict will have been decided in that manner.
religion.
Yeah, so a gbọ́dọ̀ wà very very A gbọ́dọ̀ wà very very careful nínú upcoming conflict yẹn.
Sharia wọlé.
We have to be specific. Ilẹ̀ wa là ń jà fún. We are not about ẹ̀sìn.
Bẹ́ẹ̀ ni o.
Yes, because kò funny o. I'm looking at the map right now. It's not funny at all.
That's a very good point o. That's a very good point.
It's not funny. Mo lè gbé wá sókè ní ìsìnkẹrì. It's not funny at all.
Yeah. Ẹ lè take over screen kẹ sáré fi yẹn hàn wá.
How do I do it? Okay.
So,
Oh yeah, oh yeah, oh yeah. Let me just.
Ẹ kàn ní láti switch on camera yín kẹ̀dẹ̀ face phone yẹn bá sí.
Yeah. Hold on, hold on, people. Just a brief one.
Ok, ẹ̀yin èèyàn, ẹ má bínú o. Ah, ní pẹ́ round up o. Bàbá wa kàn fẹ́ sáré fi map kan wọ̀n wá sí ni o.
So that people will understand the reason why it's very important that we don't make this a religious war. There is a way we can show clear by.
Yeah, mo ń rí o.
Ṣe rí àwọn write up àwọn country yẹn?
Yeah, so irọ́, àwọn letters yẹn ò clear.
Letters are clear. Ọgbọ́n mo lè dá sí kí nínú. Okay, give me a minute.
All right.
Ṣé mo lè make it as background?
Or alternatively, tẹ bá send mi ní link yẹn ní Telegram, mo lè gbé sórí kiri. Tẹ bá ti lọ bẹ́ẹ̀ yẹn, àní gbọ́ yín mọ́ o. Tẹ bá ti kúrò lórí screen yẹn, àní gbọ́ yín mọ́ o.
Yeah, torí mi ò, ẹ mọ̀ kí mi ò prepare. Mo kàn sáré fẹ́ add suggestion yẹn sí nǹkan tá à ń sọ ni.
Mo understand, but the point is already valid. Torí gbogbo àwọn àtàmọ́ àwọn countries tó surround wa, a mọ̀ pé those are Muslim, majority Muslim countries ní gbogbo wọn náà.
In short, tẹ bá ní láti, tẹ bá zoom in, M. Bravo, ẹ máa mọ̀ pé yéé.
Yeah, majority Muslim countries ní gbogbo àwọn countries yẹn. So the point you're making is still valid. Gbogbo wa lè lọ wo map yẹn offline gan, ká fi lè fully understand point tí bàbá wa soulmate tán make. So yeah, nípa ti tèní, mo dẹ̀ kí gbogbo àwọn tó wà lórí ètò. Mo kí gbogbo àwọn tó wà lórí ètò. Ok, mo ti rí o. Ah, ṣé ẹ rí screen mi àbí?
Yes, I can see your screen. Ẹ kí ni ẹ make it bold. Ẹ gbé ẹyin sí big.
Ẹ jẹ́ kí Ẹ kí n expand.
Yes. Yeah. Yes, exactly. Shall I carry on?
Okay, yeah. So basically the map yẹn lélẹ́yìn náà.
So ẹni pé kí n zoom in àbí?
No, yeah. So you can, obviously we can see it. Ẹ lè carry on láti bẹ̀rẹ̀. You can see all the countries that
So basically, gbogbo àwọn countries tá à ń rí yìí, ẹ̀ rí ni, most of them are Arab countries now.
Countries. So that's Nigeria. You have Chad, Sudan, Egypt, Libya, Algeria.
Cameroon gan, Muslim pọ̀ gan bẹ́ẹ̀ náà.
Muslim ni. Mali, Burkina Faso, Libya, Algeria, Chad. So anything that can lè make anything religious, wàhálà, serious wàhálà nìyẹn.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o. So yeah, the point is very, very valid, but àwa mọ̀ pé like you said, we've got Yoruba Muslims, we've got Yoruba Christians, a dẹ̀ ní Yorùbá oníṣẹ̀ṣe. So nǹkan tá à ń sọ kò ń ṣe ọ̀rọ̀ ìjà ẹ̀sìn. Ah, sovereignty ìlú wa là ń jà fún.
Yes, that is where we need to stand.
Sovereignty ìlú wa là ń jà fún, but at the same time, gbogbo àwọn ète tó ti fi ẹ̀sìn gbé wọ inú ilẹ̀ wa, à ń láti máa expose ẹ̀ náà ni o, à ń láti máa expose ẹ̀ ni o. But this is not about religion, it's about maintaining our sovereignty as Yoruba people,
Conservativeness.
As ọmọ Oòduà. So it's a very good point, it's a very, very good point. Map yẹn máa wà very, very handy. So èmi á sọ, màá sọ just káwọn èèyàn náà kọ́ lọ wo map yẹn offline. Nǹkan tí bàbá wa ń sọ, it's a very, very good point, torí ó dà pé kakọ̀ wà láàrin àwọn mùsùlùmí, ó ti yé yín, gbogbo àwọn ìlú yẹn, a kọ̀ wà láàrin wọn ni gbogbo wọn da anything tó bá dẹ̀ jẹ́ Muslim, a ti mọ̀ pé àwọn Àràbù ló ń control wọn lábẹ́lẹ̀. So it's a very, very good point. Ẹ ṣeun, bàbá mi sọ mẹ́tò.
Yeah. So basically,
Okay, ẹ ṣeun. That's a very good point to end on. So a máa ní láti round up program. Mo dẹ̀ kí gbogbo àwọn tó yọ wà lórí ètò lénìí. Ìyá mi Ajéwámiríṣẹ̀ wọlé ní àbọ̀rọ̀ àbọ̀yè, ìyá wa o, àbọ̀rọ̀ àbọ̀yè o. Ah, ìyá mi Àkẹ́jù tiẹ̀ wà lórí viewers náà. Ìyá mi Àkẹ́jù ṣẹ̀ṣẹ̀ wà pẹ̀lú wa. Ẹ bá ti wá sókè. Ah, ẹ kúrò lẹ́mà o, mo ṣe bá Júní lọ.
Àbọ̀rú àbọ̀yè.
Mo kì í àbọ̀rú àbọ̀yè, ìyá mi Àkẹ́jù. So yeah, thank you, bàbá mi soulmate. Thank you, Afrobola Fẹ́mi, Gareta Dúláwọ̀, thank you very much. Yorùbá Wuyì, ẹ ṣeun, ẹ ṣeun. Èèyàn kan tún wọlé tó tún ní Saudi. Ah, orúkọ yẹn tún, ó tún lọ fà o. Ṣé bàbá wa wá fi ẹja ọjà wa láyà ni? Bàbá wa Saudi, akí ẹ̀yin náà o. Ìyá wa Ọmọ́wùnmí, akínyìn o. Ah, bàbá kan tún gbé Elias Yusuf wọlé. Ah, akẹ́yìn náà bàbá o. Ó dà pé bàbá fi ẹsẹ̀ kan sí Saudi Arabia, àwọn fi ẹsẹ̀ kan sí Jerusalem ni o. Orúkọ ẹ̀ ní orúkọ ẹ̀ ní Elias Yusuf. Ah, orúkọ yẹn tún wá lé, orúkọ yẹn tún wá lé o.
Three in one. Three in one.
Ah, orúkọ yẹn kẹnu o. Anyway, mo kí everybody o pé ẹ ṣé o. Mo kí ní kíkí tó lọ́lá jùlọ ní ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀yè bọ́ ṣiṣẹ́ o. Ah, Èdùmàrè á túbọ̀ máa pẹ̀lú yín o. Mo appreciate contribution everybody o. Gbogbo ẹ̀yin gifters, gbogbo ẹ̀yin likers, ìyá mi Adéwàmírí, thanks for the gift. Gbogbo àwọn tó fún wa ní gift, bàbá mi soulmate, thanks for your contribution. Bàbá mi Adéṣeun, ó dà kí bàbá mi Adéṣeun náà wọ́n ti lọ sí comment section. Ẹ ṣeun. Ìyá mi Ajébùkúnmi, ẹ ṣeun, ẹ ṣeun o. Yorùbá Wuyì, thank you very much. Bàbá mi normal normal, ẹ ṣeun o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo mọ̀ ọ́ lóore o. Everybody to contribute. Bàbá mi Ọlátúnjí Olúmídé táwọn náà wá lẹ́ẹ̀kan. Ah, bàbá wa babaláwo, mo ṣe bá wo, mo ṣe bá olúwo mi náà o. Mo ṣe bá gbogbo àwọn tó dá sí orí ètò yìí o. Ah, so at least mo rò pé gbogbo wa a rí nǹkan dìmú nínú ètò ti tèmi o. Like I said, bá a ṣe ń parí ètò yẹn, ó lè má jẹ́ immediately, ó lè jẹ́ the following day, mo máa bẹ̀rẹ̀ sí upload àwọn fídíò yẹn ta in full. Mo máa upload àwọn fídíò yẹn sí orí YouTube channel tí mo ṣẹ̀ sílẹ̀ nìyẹn, Yorùbá Ronú Publishing ní YouTube channel yẹn, fún ẹ̀yin tẹ́ bá lẹ̀ wò ó. So àwọn ètò tá a ṣe ní, ok, mo ò tí ì fi ti ọ̀tẹ̀ yẹn sí títí Saturday.
Títí Friday àti ti Saturday lélẹ́yìí, ó dà pé Thursday la ṣe ti ọ̀tẹ̀ yẹn. Màá lọ try láti wá fídíò yẹn, màá upload òun náà. So yẹ gbogbo àwọn ètò yẹn, màá máa upload yẹn wọ̀ sí orí YouTube channel yìí fún àwọn tẹ bá fẹ́ tún lọ gbọ́ kinní yẹn, bóyá ẹ dẹ̀ fẹ́ share ẹ̀ ni o, maybe àwọn tó dẹ̀ miss ètò, tó miss live, tó fẹ́ lọ tún gbọ́ gbogbo àwọn kinní yẹn from the beginning to the end, màá máa upload wọn in full sórí channel yìí so that kò kàn ní dàbẹ́ ní kí ta bá parí ètò, everything dẹ̀ disappear nìyẹn.
That's good.
Ẹ rí pé ìyẹn àgbìyànjú tó nìyẹn. Ó dẹ̀ jẹ́ nǹkan táwọn ìyá mi ti bá mi sọ rí pé kí n má máa pé ká máa wá bàṣírí ká máa kó àwọn fídíò yẹn sí. Hopefully for now on, a máa máa store wọn sórí bíbá, a dẹ̀ máa use ẹ̀ fún future reference tó ti yé yín.
Future reference and small small cut out àbí cap cut àbí kí ló ń pè cap cut.
Yeah, àwọn small cut out ẹ máa fi sórí TikTok. Yeah, bẹ́ẹ̀ ni, ẹ ṣeun. So àwọn small cut out ẹ máa fi àwọn yẹn sórí TikTok. Bí a bí 15 minutes, 20, 15, 20 minutes, máa fi wọ́n sórí TikTok, but the full video táwọn èèyàn bá fẹ́ tó bá rí ìwúlò ẹ̀, á wà lórí Yorùbá Ronú Publishing channel yìí. Ẹ bá dẹ̀ wo gbé ọ logo yìí, bàbá wa Ọbàtálá ni mo fi sórí logo yìí o.
Ọba tá a ṣe.
Ọbàtálá, Ọbàtálá, Ọbàtàṣẹ, bàbá wa òòṣà ńlá ni ó wà lórí logo yẹn o. Ẹ̀dẹ̀mọ́ kí a gbọ́dọ̀ jìnnà sí àwọn ìyá wa, àwọn yèyé ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ wọ́n láti wà present tọ́dọ̀ a bá wọn lórí ilẹ̀ ayé yìí ni. Èmi máa ń like àwọn nǹkan tí bá ń ṣe káwọn ìyá mi máa wà ń bẹ̀ tó ti yé yín. So anyway, mo kí everybody o, ẹ ṣeun gan-an, ẹ ṣeun gan-an. Mo mọ̀ ọ́ lóore o. Mo ṣe bá yín àgbààgbà wa o, mo ṣe bá yín ìyá wa, mo ṣe bá yín bàbá wa, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin yín là ń tọ̀ o. So ẹ ṣeun o. Mo kí gbogbo àwọn tó wà lórí ilé o. Ìpàdé wa láyọ̀ o lágbára Èdùmàrè. Àásùnre, àájíire lágbára Èdùmàrè o. Àjíǹde ara á máa jí wa o.
Àṣẹ.
Àjíǹde ara á máa jẹ́ wa. Àá dẹ̀ máa pàdé ara wa ní ayọ̀ àti ní ire lágbára Èdùmàrè o. So kí n tó close program, kí n play orin bàbá wa kan.
Revolut is 24/7 transaction.
In the last 3 days, Benny Lee la fi ṣe ìgbádùn, but mo fẹ́ bàbá wa kan náà 100 táwọn náà máa ń ṣe orin ìṣẹ̀ṣe. So track yìí ó wà lórí YouTube o, ó ń jẹ́ Ibà. Tẹ bá lọ bá wa stream bàbá wa 100 náà. Àwọn náà ń ṣiṣẹ́ takuntakun. Àwọn náà
Ẹ play ẹ, ẹ play ẹ, play ẹ ká gbọ́.
Yeah, máa play ẹ̀ sìn, yeah.
Àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ìbà fáwọn tó láyé, ìbà wọn rún wọlé yéye, mojúbà orí mi, ìbà bàbá ti yé, ẹ jẹ́ kí bàbí ṣe. Ìbà ni mo ṣe, ìbà ni mo ṣe, ọmọdé ò lè mẹ́kọ́ jẹ́ kó má ra lọ́wọ́. Ìbà ni mo ṣe, ìbà ni mo ṣe, oṣó ilé, ajá ilé, ìbà èṣù ọ̀dàrà, onílé oríta, òbẹ́lẹ́kún sunkún, kẹ́rù bẹ̀lẹ́kún, èṣù má ṣe mí, ọmọ ẹlòmíì ni ó ṣe. Ògún lákàyè ọ̀ṣìmọ̀lẹ̀, olómi nílé ó fẹ́ jẹ̀wẹ̀, òláṣọ nílé fi mọ̀ kí mọ̀ bóra, onílé kọ́gùn-kọ́gùn, ọba àtàlà, ọba àtàríṣà, ọba takuntakun lóde ìrànjẹ, bàbá arúgbó ooo, àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ìbà fáwọn tó láyé, ìbà wọn rún mọ́lẹ̀ yéye, mojúbà orí mi, ìbà bàbá ti yé, ẹ jẹ́ kí bàbí ṣe. Ṣàngó Olúkòso, àyàrá iná ọkọ ya, ẹ bá ń fún lóbì yó. Bẹ́ẹ̀ bá wọ́n ya bẹ́ẹ̀ lọ́ọ́ ya mú ẹ wá lọ sí sọ òbí ó ń kéré ẹnu. Bẹ́ẹ̀ bá wọ́n ya bẹ́ẹ̀ lọ́ọ́ ya mú ẹ wá lọ sí sọ àrò rẹ̀ ṣọ̀rẹ̀ dúdú. Àwọn ìyá mi o, ẹyẹ bàgẹ́bàgẹ́, olókìkí oró, ẹ má jẹ́ ṣẹ̀yìn o. Òwò ìbà abẹni ilẹ̀ àfọkànyẹ̀rí, alágbó ire tó ń pè ní alágbó ìkà yéyé yé.
Àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ìbà fáwọn tó láyé, ìbà wọn rún wọn láyé, mojúbà orí mi, ìbà bàbá ti yé, ẹ jẹ́ kí bàbí ṣe. Ìbà, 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 ìbà.
Yẹ ẹ ṣeun o, mo ṣe bá o, mo ṣe bá gbogbo ilé o, mo ṣe bá jùmí lọ o, mo ṣe bá síwájú o, mo ṣe bá àwọn ìyá wa o.
Ẹ ṣé o, ẹ dọ̀gbàbọ̀, ẹ kú educative session wa o.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o.
Elédùmarè á wà pẹ̀lú yín o.
Ẹ ṣeun o, Èdùmàrè á pẹ̀lú wa o, tọmọtọmọ, tẹbítẹbí.
Bí ò sẹ́yìn, bí ò sẹ́yìn, kò sí bá ṣe fẹ́ mọ̀ o.
Àìrọ́, gbogbo wa là ń kọ́ra wa o, kò sẹ́ni tó mọ̀ tán, a máa gbìyànjú náà ni o.
Ẹ ṣé o, ẹ ṣé o.
A máa gbìyànjú.
Ẹ ṣé o.
Ọlágbára Èdùmàrè, àwọn irúnmọlẹ̀ wọn á máa tẹnu wọn jáde. Ìtọ́ bá máa ṣe wá ní ìwúlò ni Èdùmàrè á jẹ́ ká lè kọ́ra wa lágbára.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Bẹ́ẹ̀ ni kò rí o. Ìpàdé wa láyọ̀ o.
Ó dàárọ̀.
Ire o.
Ire o.
Ire o, ó dàárọ̀.